Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀, tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀ bá ń kọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé gbòòrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Gbòho mọ̀rẹ́, kí ló dé Gbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní Gbòho mọ̀rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Gbòho, á fi kan pọkó sí, amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, á fi ṣẹrú wálé. Wàrà mòjé ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ ò ní lè domi. Sunday Igboho, arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Which is it? Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes. Yeah. Okay. How would the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think he would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks.
Okay.
Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
Every one of us must rise up. The armed forces are not neutral. They collude.
They collude. They collude with the armed bandits that kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one.
So what do they expect of us now, now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, I mean, we're all going to become, if we're not already slaves in our own land. That for me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way.
Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension.
Again. No going back. Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Mr Koiki, ẹ ṣé o, àwọn ọmọ mi ló ń kí yín o. Àwọn ọmọ mi ló ń kí yín o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí o lórúkọ Jésù. Yorùbá Nation.
Well, a very good evening and welcome once again to the late night conversation. Mo kí gbogbo wa níbi tí ẹ bá ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, and I'm sure you can hear me very well. Yeah, the audio is extremely high. Mo kí gbogbo ọmọ Oòduà nílé lóko, mo kí gbogbo ibi tí orí adé ilẹ̀ Yorùbá wà. Mo kí wa ní gbogbo local government. Èmi náà ni Koiki Media. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní ta ló ń jẹ́ Kóìkì, ẹ kò jù báyìí náà lọ, torí pé ohun tẹ́lẹ̀dùmarè fún olúkálukú Expertise wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé àtẹ̀yin tẹ́ máa láǹfààní àti wò ó. Nígbà míì, ẹlòmíì á ní Kóìkì máa jẹ́ ká mọ̀ ìgbà tó fẹ́ jáde. Mo ti sọ fún yín pé I don't give a time. Koiki Media is 24 hours. So that means bẹ́ẹ̀ sí ní live, ẹ bá wa ní gbogbo ibi tí a ti ń post oríṣiríṣi. Mo dúpẹ́ fún gbogbo àwọn Koiki Media team nítorí pé kò kí ń ṣe èmi nìkan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ mọ̀ wọ́n. Kódà mo fẹ́ lè nígbà rally ni ẹ̀ ń rí àwọn ọmọ wa tó ń káàkiri. But iṣẹ́ tó ń ṣe nísìn, wọ́n sì ń ṣiṣẹ́ ní background gẹ́gẹ́ bí media journalist tí wọ́n ń ṣe. Mo kí ẹ̀yin tẹ́ jẹ́ colleagues mi nínú media. Mo kí lẹ́ẹ̀kan sí, mo kí bàbá wa Àkàlàmàgbò TV. Mo kí ìyá Lálùbáríkà, àwọn GR1, mo kí ìyá tó bí mi lọ́mọ. Àmọ́ àkọ́kọ́ kí bàbá dáadáa, Professor Adébánjí Akíntóyè, bàbá tó ń wọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, tí ó ń wo gbogbo ibi tí Awólọ́wọ̀ ṣiṣẹ́ dé, tó wá ń sọ fún wa pé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, kò gbọ́dọ̀ fàjà. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ ohun tí bàbá yẹn sọ. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn bàbá tí ó ń bẹ ní àyíká wọn. Mo kí bàbá wa Ayélóge, mo kí bàbá wa Ìbà Gani Adams, mo kí gbogbo orí adé láti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second. Ó dà pé wọ́n tún pé má rí ìyàwó kan sí i, kọ́lọ́run túbọ̀ bá lọ́rọ̀ ẹ̀mí bàbá. Mo kí Àwùjalẹ̀, mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo kí ìyá dáadáa, ìyá lálùbáríkà, ìyá wa Abbey Williams, mo kí yín dáadáa, ẹ kú àdúrótì. Mo kí gbogbo ẹ̀yin sisters wa, ẹ̀yin aunties wa, mo kí ọmọdé, mo kí pastor, mo kí bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, mo kí Yonkan, mo kí Ibà Gani Adams lógun ọ̀fẹ́, mo kí Àmọ̀tẹ́kùn, mo kí Àgbẹ̀kọ̀yà, mo kí gbogbo organization, mo kí Global Directorate, mo kí Dr. Kebiran Kosi, mo kí gbogbo ara wa pé àwa ò níṣẹ́ méjì tí àwa ń ṣe ju pé gbogbo tó ń lọ lágbàáyé, torí tẹ́yin ń ṣe tẹ́ ẹ̀ ráyè, èmi á máa bá yín gbé wá kó lè tètè wá to the speed. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. My name is Olayomi Koiki, and a lot of you know me as Koiki Media. Live transmission la wà nínú ẹ̀. This is not a recorded program. This is a live transmission. Shout out to my beautiful mother, Ìyá Lálùbáríkà, ìyá tí kò wo ìtagbédání pẹ̀lú risk factor tó wà nínú ẹ̀. Bíyàn bá wo iṣẹ́ tá gbé dání, ìyá mi àti sọ fọ́mọ ẹ̀ pé kó bọ́lẹ̀ nínú ẹ̀, nítorí pé kò síṣẹ́ tí kò ní ewu, but in tó bá ti mú ẹ pé o fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, you become a target, because in tó fi pa oríṣiríṣi àwọn èèyàn tí a ti gbọ́ ìtàn wọn kò ju pé wọ́n ń fẹ́ dáadáa fún ìran wọn. Àmọ́ àwa ti fi Elédùmarè pé gbogbo ẹni tó bá ń lépa wa, a ti fi kọ́ Elédùmarè lọ́rùn. Ṣẹ́rù ń bà mí? I'm not bothered. Ikú kan ló máa pààyàn, ikú kan rẹ̀ tí pa wá báyìí. Mo kí ẹ Masbi, torí pé bá àṣà bá mi olóyè Ìgbòho, Ìgbòho Òòṣà, ìmọ́lẹ̀ Yorùbá, ó ní Ọlọ́run ló ní ẹ̀mí òun. Bẹ́ẹ̀ ni, ìṣọ́ mélòó lèmi fi máa fi ṣọ́ra mi. Mo dúpẹ́ lọ́wọ́ family mi tó dúró, tí wọ́n gba kámú pé in the midst of everything, they are still standing shoulder to shoulder with me. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó tí mo ní àti àwọn family mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé tá a bá jókòó síbí fún wákàtí 3 maximum, I think today will be the fifth program if not the fourth, tí à ń ṣe lórí Kóìkì látọ̀dọ̀ tèmi ní London. Ọmọ wa kan was live ní Àkúrẹ́, mo kí wọn dáadáa, èmi àti ẹ̀ ti sọ̀rọ̀ náà ní ọwọ́ alẹ́ yìí. Oríṣiríṣi nǹkan ló ń lọ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni oríṣiríṣi nǹkan ló ń lọ lágbàáyé. Mo fi ti Jésù Kristi a tún fi bẹ̀rẹ̀ ti ètò talẹ́ yìí. Èmi á máa sọ ní gbogbo ìgbà pé àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, ìjà tí mò ń jà, ìjà ẹ̀sìn kọ́ ni mo gbé dání. Bó bá wọn àwọn tó fẹ́ máa jàjà ẹ̀sìn, ibi tí làákàyè tí wọ́n mọdé nìyẹn. Èmi ti kúrò Nàìjíríà for 24 years. Ọdún yìí ló máa pé 25 years tí mo ti kúrò ní Nàìjíríà. Tó bá máa fi di September, Ọlọ́run kó ṣọ́ wa, kó fún wa lẹ́mìí gígùn. That means I will have left Nigeria 25 years ago. Mo ti ń padà wá, but unfortunately, Nigeria is not the country that we can talk about. Mo kí ẹ dáadáa, Comrade Plan B. Restructuring that will kill their respective generation, mad people all over the place. Nigeria na zoo. Mo kí yín dáadáa. Mo fi Elédùmarè mo fi ń kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Whether wà nílẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, Middle Belt, ilẹ̀ Yorùbá. Spending this data to listen to what we want to say. Ẹlòmíì ò tẹ̀ mọ̀ tá a fẹ́ sọ. But for the fact that pé ó fẹ́ mọ the current state of situation lórí ìrìn àjò Yorùbá nation àti kí ló ń lọ káàkiri gbogbo àgbáyé. Torí pé oríṣiríṣi platform ló wà tí wọ́n ti ń ṣe program. Program tá à ń ṣe ní bíbá, lecture room la máa ń pè. Wàá ní pen, wàá dẹ̀ ní paper láti lè fi máa kọ́ra wa lẹ́kọ̀ọ́. Mo kí ìyá wa Sunshine Forever Majek. Mo kí ẹ̀gbọ́n mi Azeez Gbadéṣeré. Mo kí Jimmy. Kò ń ṣe òbúkọ Jimmy boy o. Jimmy póríṣiríṣi. Mo kí namesake mi Ọlákúnlé. Do I get tired? Oh yes, I'm a human being. But mo ti sùn láti 6:30. Mo jí nìkan bíi ó dà pé aago 9 fẹ́ lọ lù. So I do take a bit of rest in between. If not, engine tó máa knock ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ pé Kóìkì, we need your energy for a very long time. Má bọ́n ẹ̀ tán délẹ̀. Tí bá lọ ṣe night shift nísìn, ṣé màá sọ fún wọn pé ó rẹ̀ mí? Even though pé wọ́n máa sanwó fún mi. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ sanwó fún mi, ìfẹ́ tẹ́ fi ń wọ̀n wá náà ti tó. Ọ̀pọ̀lọpọ̀ ní kí ló dé tí account number mi ń scroll lókè. Ṣé o mọ̀ pé tí bá lọ apply fún iṣẹ́ kan nísìn, wọ́n máa gba account number mi? Bóyá every week ní arrangement èmi àti wọ́n jọ ní. Èmi náà máa fún wọn ní service, àwọn náà máa sanwó fún mi. So àwọn tó ń support wa náà lọ́tùn lósì, wọ́n gbọ́dọ̀ máa rí account number wa lókè torí a kì í mọ̀. Wọ́n lè fi ju tọ́rọ́ kọ́bọ̀ sí wa pé ìwọ náà gbà, ẹ ó fún mi ní kò tó. Mummy wa kan láyé Canada ní àwọn send 10,000 lánàá. Ìgbà tó máa fi dàárọ̀, 10,000 yẹn ti tán. Màá sọ tí mo fi ṣe fún ẹ. Mo fún family mi kan ní 5,000 nínú ẹ̀. Mo ra íńtánẹ́ẹ̀tì fún ọmọ wa kan. Mo ò tíì rí logo ẹ̀. Àwọn tó wà lọ́nà border lára àwọn Koiki Media, mo ra data fún 3,000. Ọmọ wa kan tó wà ní Ìjẹ̀bú, reporter wa, mo send 2,000 sórí tòun náà, Airtel, torí pé 10,000 ti tán. Mo ní ₦300 nínú First Bank níbi ṣe ń bẹ̀ sọ̀rọ̀ nísìn. Tí wọ́n bá send 10,000 yẹn, ṣó mọ̀ pé family mi yẹn tí mo send 5,000 sí, á máa bi mí pé kí ni mò ń ṣe ní London tí mo lè fi 5,000 ránṣẹ́ sóhun? Ṣóhun rán mi iṣẹ́ kì í ṣe Yorùbá nation nígbà tó jẹ́ pé mo gbọ́dọ̀ tọ́jú mọ̀lẹ́bí. Ẹ̀hẹ́n, tó ti yẹ nísìn, ara ibi tí àwọn èèyàn fi ń nawọ́ sí wa nìyẹn. Èmi ò wá ń ṣe bank tẹ máa máa pè pé Kóìkì, ẹ jọ̀ọ́, a need owó, ìyà ń jẹ wá. Ẹ ní governor ní Nàìjíríà, ẹ ní senator, ẹ ní House of Rep.
Tí wọ́n bá ṣe tó yẹ kẹ́ ṣe fún yín, má ní òun lọ sí Mecca lọ jòkó fún àlìṣẹ̀tánì. Àlìṣẹ̀tánì gangan làwọn yẹn, ẹlẹ̀ wọn ló kópa. This is not platform tó máa náà wá ṣírí. Tó bá ń wá àṣírí, lọ sọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ibẹ̀ àṣírí tó pọ̀ lọ́wọ́ ó wà lọ́wọ́ ẹ̀ gan. Kò kúrò London, oríṣiríṣi àṣírí ló wà lọ́wọ́ ẹ̀. Lọ sọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ń wá àwọn tó ti declare country, lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀, àwọn ti declare country. Tó bá ń wá àwa tí a ṣì ń ṣe analysis bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ dúró, wàá jókòó sí bíbá. So wàá lè mọ. Tó bá dẹ̀ ń wá fracas, wọ́n pọ̀. Mo kàn dárú, mo kàn mọ orúkọ wọn ni, wọ́n pọ̀ lórí social media. Kódà Facebook gan náà jẹ gbèsè lọ́wọ́ àwọn Nigerians, torí pé Nigerians ti sọ Facebook do. Àwa nìkan náà kọ́, Ghana náà ṣe o, Congo ṣe o, but nínú Facebook media yìí, ó dàgbà fẹ́ pé àwa la fi control ẹ̀, àwa Nigerians, àwa dẹ̀ kọ́ la ní. Wàá dúpẹ́ fún un. Tí mo bá dárúkọ gbogbo orílẹ̀ kọ̀ọ̀kan, Ọlọ́run Ọba Elédùmarè mọ inú mi sí yín. Èmi ni mo kéré jù, mo lè máa sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà. Mo fi jọ bàá mi ni. Wọ́n ní tó o bá ní oògùn, o gbọ́dọ̀ ní àyà tó ki. Do I scare of my life? Nah. Ikú kan ló máa wọlé pààyàn. Ah, ó dẹ̀ ti kú. Ó ti kú kẹ̀. Kó tó mọ̀ gbùrùgbùrùgbùrù, tó bá jẹ́ Muslim, tó bá máa fi dijọ́ kejì, ó ti wọnú ilẹ̀. But lélẹ̀ táwa gbé dání, tó bá jẹ́ pé nǹkan míì tí irun funfun sórí orí irun funfun yẹn sórí ara stress tèmi gbé dání nìyẹn tí mò ń deal pẹ̀lú àwọn míì tá a gbọ́dọ̀ sọ síta. Tó ta bá kó gbogbo ẹ̀ síta, ẹ̀yin gán máa bèrè Koiki in tó ń fararọ́ lélẹ̀. Ìyẹn di inú ìwé tí máa kọ lọ́jọ́ iwájú. But for now, my job is to educate, explain things in the little understanding. Èmi náà ní ìmọ̀ kankan, èmi náà máa ń wá káàkiri ni. I go and source. Tèmi náà bá ti wá gather, màá wá jù lọ báyìí. Mo ṣe gbọ́ BBC News, 10 o'clock news. Mo rò pé wọ́n máa sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Anambra. Ṣé o mọ tó ṣẹlẹ̀ l'Anambra? Ò tí gbọ́ ọ̀, ìwọ ò sí láyé nìyẹn. Ìdí tó ṣe máa jókòó síbí báyìí nìyẹn. A máa Uche, mo kí ẹ dáadáa. All hail Biafra. Mo kí àwọn government in exile Biafra. Ṣé Yorùbá Nation máa wáyé? Ó máa wáyé, ó kàn máa take some time. Pé kò ní wáyé yẹn, irọ́ la pa. Kódà bó ku ẹ̀mí kan lára àwọn ọmọ Yorùbá, Yorùbá Nation máa wáyé. Ìtọ́pọ̀lọpọ̀ wa ń béèrè ni pé ẹ ti ń sọ pé Yorùbá Nation máa wáyé látọdún 2, ṣé kò tí tó kó wáyé ni? Tó bá easy bẹ́ẹ̀, gbọ́ mi dáadáa, tó bá easy bẹ́ẹ̀, kódà ìjọ ta bẹ̀rẹ̀ gangan ló máa ti wáyé. Mo kí gbogbo ẹ̀yin girama, mo kí ìyá wa Dúpẹ́ Agboola tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo gbọ́dọ̀ má kẹ́yìn ìyá mi, Grandma Lee Ajayi. Bẹ́ẹ̀ ṣe ń sá wá sórí YouTube náà lẹ tún dúró sórí Facebook. Mo kí bàbá wa Sulaiman Ahmed. Ẹ má bàa sọ pé àwọn obìnrin nìkan ni mò ń kí, àwọn ìyàwó tó dẹ̀ pọ̀ ni mo ní lórí social media. Ọkùnkùn ti bi mí pé ìyàwó mélòó mo fẹ́. Mo ní ìtí bá ti lè fẹ́ náà ni. Àdúpẹ́ fọ́lọ́run pé a ṣe bàjẹ́. Mo kí bàbá wa Sunday Adébánjọ. Mo wá kí gbogbo ẹ̀yin silent listeners, àwọn tí wọ́n ní pé kí ló fẹ́ sọ, tó fi wá tọrọ owó ni, irọ́ ò lọ́ tó fẹ́ wá pa. At least èmi ò ń ṣe Bob D, Délé Mọ́mọ́dù. Èmi jáde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo sọ fún yín pé ó better kí Yorùbá dá dúró. Bob D wà ní London nísìn, mo rí wọn àti Peter Obi. Ó dà kí Peter Obi yẹn kàn ń sáré kiri bí ẹṣin oníwòlé mọ̀, àmọ́ tó ń wá kiri, àti another celebrity kan tá a máa ń pè ní Dayọ̀ Olómù. Gbogbo wọn mo rí wọn nínú pálọ̀ Bob D. Ṣé wàá mọ ìyàtọ̀ tó wà láàrin màtàwọn? Èmi dúró tán, mo sọ, mo ò fi bò, mo ní Yorùbá Nation ni. Ṣọ́ra àwọn yẹn, Wọn ì tí decide tó fẹ́. Tá bá ní ẹni tó gbọ́ Yorùbá tó nóun kà, Bob D ní Délé Momodu. But lẹ́ni nísìn, he's not talking about Yorùbá nation, he's still talking about Nigeria, tó dẹ̀ mọ̀ pé Nigeria is not a country, torí pé yàtọ̀ wà. Tó bá wo òtítọ́ jù, mo kí ẹ Waris Jinadu, wàá rí i pé àwọn tó ń ṣe journalist hangout, àwọn ò sọ Yorùbá nation, wọ́n sì ń ṣe analysis Nàìjíríà. Bó ṣe máa ṣe títí tí yín máa fi di góró mọ́ wọn lẹ́nu, analysis yẹn ni wọ́n ti ń ṣe. Tèmi fi pé 44 àbí 43 inú month náà la máa ṣe birthday. A dẹ̀ ti agree lọ́sàn-án pé bí a bá ṣe máa dáwó yẹn, àìtí mọ̀ ẹ̀hẹ́, ìyẹn wà important. Bí a máa select lára yín, a máa ẹ máa connect, bí ẹ máa gbàjọ ni, bí ẹ máa send ẹ̀ sí mi ni. A gbọ́dọ̀ gbọ́wọ́ birthday ní month torí a gbà dáadáa ní last year, So that kémi náà lè rí nǹkan fi ṣe birthday. Ṣé wàá rí bẹ́ẹ̀ ni ìyá mi Dúpẹ́ Agboola, wọ́n ní alátẹnujẹ ní gbogbo àwọn yẹn. Bob D a lè sọ pé òun náà ti struggle, but àwọn wo ìtàn Yorùbá pé ǹjẹ́ kò dá nísìn kí gbogbo wa kájọ, because tí Bob D bá ń sọ̀rọ̀ Yorùbá nation, ẹ lè imagine the kind of network tó ní. Bó ṣe máa ń sọ fún wa pé òun ní network, òun connect mọ́ Ghana, òun connect mọ́ this, gbogbo tó connect yẹn nísìn kò fi wá ìlọsíwájú Yorùbá. Kò ń ṣe pé mo fi ń ṣèbàjẹ́ wọn, àmọ́ mo kàn fi ń ṣàkíyèsí kí wọ́n lè máa wò pé, ah, ọmọ kékeré ni Koiki sí Bob D in terms of journalism. Gbòógì àgbàlagbà journalist làwọn, but àwọn ò fi journalist tiwọn àbí media tiwọn kọ́ fi bá wa promote Yorùbá nation. That means pé ó ń pa owó tiẹ̀ under ovation, ó connect, kò sẹ́ni tí kò mọ̀, a lè fìyẹn fi kù, is well connected. Imagine tí irú Bob D bá bá wa dá sọ̀rọ̀ Yorùbá nation, tó mú bí èmi náà ṣe mú yìí, tó lo platform ẹ̀, níbo ló rò pé Yorùbá nation movement yẹn máa délé ní? Ṣó ti rí pé this is why tí àwa ṣe gbọ́dọ̀ máa continue, nítorí pé tí Bob D bá sọ̀rọ̀ lórí Yorùbá nation lẹ́ẹ̀kan lọ́sẹ̀, target yẹn máa pọ̀. Irú èmi nísìn láti máa sọ continuously so that ká lè hit target yẹn. You can see the big margin. Mo kí ẹ Just Reason AJ, mo kí yín. Princess Victoria Ọláìwọlá, ẹ káàbọ̀ mà. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Instagram, bí a kì í bẹ̀rẹ̀ ẹ̀ bó mo kàn máa pa kámẹ́rà yẹn tó bá yẹ kó máa convenient fáwọn èèyàn wa níbẹ̀, torí kò ṣe gbogbo ló wà lórí Facebook. So I start Instagram wa, but a ní lè tan kámẹ́rà so that màá kọ́ èèyàn tó ráwọn èèyàn wa tó wà lórí Instagram, kò ṣe gbogbo èèyàn. Ṣe rí Bob D lélẹ̀, òun àti Peter Obi nìyẹn. Ṣe rí pé kò sí agbèrò, kò sí ọmọ ń fẹ́ tọrọ owó, kò síyàn kankan tó ń ṣe káràmásìkì láàrin wọn, torí pé London is a playing field. Tí Bob D bá wà Nàìjíríà nísìn àti Peter Obi, èrò á máa ṣùtẹ̀lé wọn torí ní tó fi jẹ. But that shows that àwa ti kọjá stage yìí ta fi jẹ. Ṣé mo nídìí owó? Oh yes. Mo kíyà mi gbé mi lékè ráyà pé £30 tó fi ránṣẹ́ àfi ṣe top up sínú ilé. Mo ò ní lóòótọ́, but mo ti sacrifice ara mi fún tá à ń ṣe. Mo dẹ̀ dúpẹ́ fún family mi tí wọ́n accepted bẹ́ẹ̀ pé they are okay for me to remain what I'm doing, nítorí pé ó máa pay off níjọ́ kan. Ó yẹ kí n máa tún ṣe program lọ́wọ́ òru yìí, àwọn ọmọ ti bẹ̀rẹ̀ exam ní tó ń ṣe exam lọ́wọ́. Ó yẹ kí n rọra fi inú ilé kó quiet, but that is part of the sacrifice, and this sacrifice, we give thanks, torí pé tá a bá ṣì nẹ́mìí gúngùn. Kingsley Ogeriki, I hope I didn't massacre the name. Ẹ káalẹ́ bàbá. To go further, kò sí nǹkan kan náà láti fẹ́ sọ ju the normal conversation tá à ń sọ lọ. We don't have much, but just to encourage ourselves pé mo rí kan náà ọmọ wa tó lọ sí ère bàbá Awólọ́wọ̀ tó gbé sí Ìkẹjà.
Ó wá ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn. Ṣe rí tí bàbá Awólọ́wọ̀ bá ń wo ẹ̀yìn, ah, bàbá yẹn á máa lè béèrè pé ẹ̀rí Bob D lélẹ̀, picture taking, picture taking, Peter Obi, everybody taking picture. Dayọ̀ Olómù nìyẹn. Ọmọ sáré ya gbogbo like ìyẹn, like picture báyìí. Dayọ̀ Olómù ó lè ya picture kù, ẹ̀gbọ́n dáadáa tí mo mọ̀ ni. Òun náà ti ta pure water rí ní Ìyànà Pájà bus stop, but London ló wà nísìn. Ìgbà tẹ́ bá lọ sórí péjì Dayọ̀ Olómù nísìn, òun náà ti upload ẹ̀. These are meant to be our socialites. Àwọn elite wà lélẹ̀. They can't be bothered. Most of them àti pastor kí lélẹ́yìn jẹ́ èyí tó like Davido yẹn. Ẹ̀rí gbogbo wọn. Àwọn tí ó yẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ Yorùbá nation, but tẹ́ bá bí wọ́n nísìn, wọ́n á ní àìtí ready. Wọ́n á máa sọ pé wọ́n lè máa ní àìtí ready because they can't see the future. The future tó ṣì ń rí is just within the Nigeria context. Are we gonna get tired because of that? Nah. I won't get tired. We will continue to do what we can do in our own little ways. Ọlọ́run á dẹ̀ fi àlùbáríkà sí báwa Mùsùlùmí ṣe máa ń sọ. I appreciate once again. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ti lulẹ̀, ó ti lulẹ̀, kò tẹ́ ń ṣe kékeré. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Instagram. I'm going to distort the background because my sitting, mo relax orí comfort zone mi ni, so and I don't want you to start picking the background as much as I would have just switched off the camera, but rather I still want you to be with us. So how do I do this one now? Okay. So a kàn máa make it, so ẹ má bínú. Màá kọ̀ wá nǹkan kan tí máa lò tó máa, so that way a kọ̀ fún wa ní ẹ̀hẹ́n dà pé lè dà bẹ́ẹ̀ yẹn, because if not, a máa ní láti switch it off, but mo fẹ́ switch it off, so mo fẹ́ kẹ́yìn náà máa gbádùn program yẹn. So ẹ jẹ́ ká jọ máa manage ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má bínú, mummy wa Beauty, mọ̀ pé I have to distort the background because orí sofa mi ni mo kàn ra jókòó sí. But because we love, ta ló ń pè? I think somebody is trying to call me. Bẹ́ẹ̀ni, ẹ fẹ́ dá sórí ètò ni. Hello.
Ẹ kú àgbẹ̀.
Ẹ káàbọ̀ sir.
Iṣẹ́ o.
Àwa ni daddy. Line yẹn crack, daddy, òbí kẹ gbọ́n fóònù yẹn sókè dáadáa, àgbọ̀n yín dáadáa o.
Ó ẹ má bínú. Ní ẹ kú iṣẹ́.
Ẹni tó ń gbọ́ náà iṣẹ́, ẹni tó ń gbọ́ náà iṣẹ́ náà ló ń ṣe. Ẹ ṣé gan ni sir.
Agbára Ọlọ́run àwọn adélẹ̀ nìyí.
Ẹ̀yẹn ti di dandan, bó kó àwa méjì a máa débẹ̀.
Lágbára Ọlọ́run. Ṣé ẹ rí ohun tẹ́ ẹ̀ ń sọ wẹ́rẹ́ nípa pé àwọn náà yìí rí ọ̀rọ̀ ó ṣe Yorùbá nation, kò ṣe fún kò ṣe Yorùbá nation.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ mute tẹ fi ń gbọ́ mi nílé, ẹ mute yẹn, ìyẹn wà, ìyẹn ẹ̀ nídìí yẹn, orí fóònù kan lẹ ní láti.
Àti ìjókòó wa lára débẹ̀ tọmọtọmọ tayátayá lágbára Ọlọ́run.
Ẹ bá mute tẹ fi ń gbọ́ wa nínú ilé, ẹ mute yẹn, daddy. Ìyẹn echo padà.
Gbogbo àwọn situation tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ẹ mute tẹ fi ń gbọ́ mi nínú ilé, ẹ mute yẹn pátápátá, ẹ mute yẹn mọ́lẹ̀. Ẹ kàn máa wo screen, kẹ máa fi fóònù kan bá wa sọ̀rọ̀. Ẹ mute yẹn mọ́lẹ̀ because ó ń echo padà wá sínú broadcast. Ah, fóònù yìí lẹ mute, kò ń ṣe fóònù mo ní kẹ mute.
TV mo ní kẹ́ mute. Ok, mo sọ ìtẹ́ ẹ̀kọ́ mute. Ẹ bá ń pè wá nílé, TV yẹn láti wà mute. Ẹ̀yin ò ní láti gbọ́ra yín nínú broadcast. Ẹ unmute ara yín padà lórí phone. TV ni mo ní kẹ́ mute sir. Alright, mo mọ̀ bí wọ́n ṣì ń gbọ́ wa. Anyway, bí a kẹ́ pé padà, daddy. The line is open if anybody wants to, it's just interactive la wà lórí ẹ̀ lálẹ́ yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Tẹ́ bá ti ń pè wá, ẹ mute TV inú ilé. TV inú ilé mo ní kẹ́ mute, daddy, kò ń ṣe mobile phone.
Hello.
Ẹ à ń gbọ́ yín nísìnyí, má jẹ́ kí TV yẹn wà on, ẹ mute yẹn. Ẹ lè máa wo screen, but ẹ mute TV.
Yeah, mo ti get it. Ẹ ṣé gan. Ṣé ẹ rí, kò sí ẹni tí ò mọ̀ pé Nàìjíríà kò sí jẹ́ Nàìjíríà mọ́. Olúkálùkù wá ń di táìmì jẹ́ kí n bu tèmi níbẹ̀, jẹ́ n bu tèmi níbẹ̀, jẹ́ n bu tèmi, bóyá mo lè rí tèmi òní wọn. Òní situation tá a wà báyìí. Òun ní situation tá a wà báyìí. Àwọn wàá mọ̀ pé táwọn fẹ́ ṣe yẹn, ìyẹn ló fi di pé a di aṣẹ́wó ní gbogbo àgbáyé báyìí. Gbogbo ayé sì ń rí wa pé àwọn eléyìí wọn ò serious. Àti Yorùbá ni o, àti gbogbo wa ni wọ́n ti rí wa báyìí ẹni tí ò serious. Lọ́sẹ̀ nìkan lọ pẹ̀lú 20 billion. Á dẹ̀ lọ pé kò sì ní sí ọ̀kan, á dẹ̀ lọ sí kóòtù, á dẹ̀ dé, á ní kó sọ owó kíni yẹn. So náà gbogbo tá a kàn ń ṣe, ọ̀tọ̀ ń wò wá pé bó bá yá yín, ẹ mọ tẹ́ máa ṣe. Nígbà tẹ́ni pé bá di pé a nílò 100 èèyàn, wọ́n dẹ̀ supply ẹ̀ fún China. Ìgbà yẹn náà fẹ́ dúró de gbogbo àwọn tẹ́ ẹ rí tán lówó yẹn, gbogbo àwọn òṣèlú yẹn, ìgbà yẹn náà dúró de, ìgbà yẹn náà tó mọ̀ pé ẹ̀kọ́ náà rí àgbẹ̀ bàbá ti fi wá o. So ọ̀rọ̀ tó ní in fact, Yorùbá Nation pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ adarí wa, wọ́n gbọ́n orí wọn sí wọ́n gbọ́n, wọ́n ó tún lé kan because election tó jẹ́ kán ṣe ìdí ẹ̀dá ó tó wá gbogbo àṣírí wọn ló wá fi hàn ní judiciary work bí wọ́n ṣe ń yẹn ogun ẹ̀yìn tira wọn. Gbogbo ìbá àgbàlẹ̀ tó bá fẹ́ kí àwọn tó fi ṣe lọ ní Nàìjíríà. Tó ó wá sókè sí Nàìjíríà dandan nípa ẹ̀rú àti agbẹ́jẹ̀lú àti gbogbo ìwà nípa tó ti ṣe democracy làwọn máa ń ṣe. Ṣe ṣe là ń ṣe níta àti kọ́pì níta àti kọ́pì kọ́ là ń ṣe. Àwọn ọ̀dẹ̀ máa ń sọ nípa bá yá máa sọ àwọn ọ̀rọ̀ tèmi kì í fẹ́ gbọ́ bá tètè ló làwọn bẹ̀rẹ̀ náà. Tètè ló lẹ́ bẹ̀rẹ̀ náà gbọ́dọ̀ bá fẹ́ ra mọ́tò ní ẹ̀ ra mọ́tò 35, mọ́tò tó tẹ̀lé ẹ̀ rà. Tẹ́ ẹ bá fẹ́ kọ́lé ilé ìgbàlódé lẹ̀ kọ́. Ẹ̀ kọ́lé àtijọ́. Tẹ́ ẹ bá fẹ́ sọ pé náà ìṣe ńlá bẹ̀rẹ̀ democracy. Tẹ́ ẹ bá fẹ́ kọ́lé, ó yẹ kẹ́ kọ́lé gbà yẹn. Tẹ́ ẹ fẹ́ ra mọ́tò yẹ kẹ́ ra mọ́tò gbà yẹn. Mo fẹ́ sọ kíní kan fún yín, mọ́tò next year, last year sì dé Nàìjíríà. Last year náà ṣe o, wọ́n wúlò ọ̀dọ̀ ọ̀dà ó lè dé Nàìjíríà. Ní billions of naira láti rà. So wọn ò rò yẹ ní nǹkan tuntun làwọn ń lò. Wọn ò rò yẹ pé ní tuntun làwọn ń kọ́. Wọ́n fẹ́ kọ́ church tuntun ni, wọ́n fẹ́ kọ́ mosque tuntun ni. Bọ̀ tó bá di ọ̀rọ̀ pé ní kájò òmìnira àgbà yẹn náà máa wá sọ pé ìdí ńlá bẹ̀rẹ̀ náà, Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ 200 years, ẹ̀ Britain ti bẹ̀rẹ̀ nǹkan tó tó òun tẹ̀yìn tó. Ẹ̀ ṣe wípé ẹ bá fẹ́.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mò ń wo car park tí mọ́tò.
Ní kan fún yín ní play fẹ́ kí ẹ nítorí pé ẹ bẹ̀rẹ̀ ni. Ó lè lé ìlú níbi tán bá dé ló tún máa bẹ̀rẹ̀ ló tún máa dé. Jẹ́ tó gbogbo tán ń sọ lẹ́nu yẹn, àwa wúlò lẹ́lẹ́lẹ́. Wọ́n ti sọ àwọn ọmọ wa dìdàkudà.
Ó dáa.
Wọ́n ti sọ wọ́n dìdàkudà.
Ẹ ṣé gan ni, daddy.
Nígbà bá ti ń pòwe pé bẹ́ẹ̀ bá jẹ́ èèyàn, ẹ̀ lè jẹ́ èèyàn. Wọ́n ní kí ọmọ bẹ́wúrẹ́ tó bá lọ́mọkùnrin tó graduate nítorí pé wọ́n wó nígbà ó ṣe Ṣe padà jà kúta nígbà tí pé wọn ò lè ṣe kankan kan fún wa náà. Àkọọ́lẹ̀ wo la fẹ́ fi fún yẹn?
Kábíyèsí ẹ̀.
Tó Ọlọ́run láàánú lọ tó ẹ̀rí báwọn èèyàn kò sí rescue bí nǹkan kan bá ṣẹlẹ̀ tàbí yẹn ẹsẹ̀ níyẹn tàbí nǹkan ìlú kò sí rescue kankan ní Nàìjíríà.
Òdodo ọ̀rọ̀.
Bí ò bá múra olú ẹ máa kú ni hospital tó ń gbé lọ́kùnrin fún ẹ tètè.
Ó dáa. Ẹ ṣé gan ni sà.
Ọ̀rẹ́ mi kan ó dé ìlú ìlọ́dún kan. Ọbẹ̀ ìlú òun tiẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ dà. Wọ́n á gbàdúrà fún ìlú ìgbòdo tó pàṣẹ àgbẹ̀pọ̀. Tó èèyàn bí iṣẹ́ gidi lẹ̀ ń ṣe ọ̀rẹ́ nínú ìlú kó la àwọn èèyàn lọ.
Ó dáa.
A dẹ̀ ń rí àwọn àpẹẹrẹ. Tó ẹja kan continue tá à ń ṣe.
Ẹ ṣé gan ni.
Bá a ṣe ń gbàdúrà làwa náà ń ṣe tá a bá ti ṣe. Ọlọ́run àtàkùn lọ yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni sà. Thank you so much. Mo kí bàbá wa tí wọ́n pè, mo kí ẹ̀yin olólùbáríkà alálùbáríkà tí a jọ ń fi làákàyè àfi jọ ń ṣètò yìí ní gbogbo ìgbà. Mo kí mummy wa Comfort Lọlá Délé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀. Yeah, mo gbọ́ nípa attack tó ṣẹlẹ̀ ní Anambra, ó wà lára tá a máa sọ lálẹ́ yìí. Ẹ dẹ̀ rí i pé nígbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo play àwọn fídíò tí a máa fi ń ṣe ìrántí láti kọ́lọ́un fọ̀run kẹ́ Mailafia Obadiah. Ó dàbí ìgbà tí Mailafia Obadiah ń tó sọ ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rò pé bóyá kò ní wá sí ìmúṣẹ mọ́. And please, tó bá ní unknown gunmen, federal government ní unknown gunmen. Those of you on the Instagram, bear with me tonight, you will not be able to see the screen because, as you can tell, we are not fully seated in the studio. So àfi tẹ́ bá fẹ́ wo, ẹ ṣé mummy wa Fatima. But if you have another screen, you can go on YouTube where you can see. Instagram doesn't have that system for me to be able to. There used to before, but mo mọ tó ṣẹlẹ̀ nísìnyí. So that's why we're using the mobile phone. So mo ti gbọ́ nípa ti American Embassy attack here. I'm going to talk about it in just about a few minutes. Mo kí bàbá wa Bóyè Máyìngbé Kenny Olú, mo kí Jackson Adéọlá, mo kí gbogbo ọmọ Yorùbá. I mean, we spend good amount of time educating ourselves. Gbogbo ẹ̀ náà kọ́ lèmi náà mọ̀, sèmi náà máa ń tiraka pé ká lè wá sọ èyí tó máa ní meaning. Bí a ní tá bá ti wà nínú proper studio, mo fẹ́ sọ̀rọ̀ nípa as we are preparing for the exit, the major important part tí a gbọ́dọ̀ tún máa think of is, ṣé tá bá ti pull out kúrò ní Nàìjíríà, owó wo la fẹ́ máa ná? Ẹ rí i pé wọ́n ń ṣètò yẹn lọ́tùn lósì. I think we need to do a program on that. Mo kí mummy wa Ramatu Sisa, tí mo pronounce ẹ̀ dáadáa, ṣé mo máa sáká orúkọ yẹn, má bínú mà. So mo fẹ́ ṣe program lé lórí dáadáa. Mo dẹ̀ mọ̀ pé Bishop Adesina máa lè to help wá láàrin méjì àtàwọn bàbá wa òkè dọ̀run àtẹ̀yìntẹ́ bá wà nínú banking àti all this kind of sector. It is important that we start talking about those kind of areas because the only thing tó lè sustain wa, mo máa sọ nípa bọ̀bọ̀ comedian tí wọ́n mú ní Canada, ní Kaduna yìí. Ẹ rí i pé ó jọ Zazu, òun náà lọ, ó lọ gẹrun bíi Zazu ní Kaduna. I'm not even interested in ìtọ́mu, mo kàn fẹ́ ká wo police station yẹn. This is Kaduna police station, one of their police station. Like I said, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, mo sorry gan lálẹ́ yìí because I'm not seated fully in the studio. I'm just in a relaxed mode, so you will not be able to see the screen. Mo kí bàbá wa Salahu Muftar. Tá bá wo ìyẹn arákùnrin, ẹ rí pé ó jọ Zazu tọ̀dọ̀ tiwa náà. Ìyàtọ̀ kan ni pé Zazu ti Kaduna lòun, ó fẹ́ lọ máa ṣe bí Zazu ti South West. Ẹ rí irun orí ẹ̀, mo ń bọ̀, fẹ́ pause ẹ̀ padà.
Ẹ rí irun tó ṣe sórí, ó dàbí Zazu ti Lagos State. Ẹ já play fídíò Zazu kan tí mo ní lọ́wọ́ níbí.
Zazu, Alibirizu, Babu. Ah!
Mo fẹ́ kájọ wo, kájọ gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Ṣe rí ẹ̀yin tí à ń sọ fún ní gbogbo ìgbà pé Nàìjíríà ń take wa backwards. Ẹ wo Zazu ti South West, ẹ wo Zazu ti northern part of Nigeria. Wọ́n ní irun tí Zazu ti Kaduna ṣe, wọ́n ní wà Islamically, kò tọ́ súnà, ó fẹ́ sọ ara ẹ̀ di n tí wọ́n fẹ́ according to the Sharia. Ẹ jẹ́ àgbà kọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n wa AY ká tó tún máa wọnú ètò yẹn. So mo ti pause méjèèjì. So Zazu ti Kaduna ló wà ní left hand side, wọ́n ti ń fi Sharia deal pẹ̀lú ẹ̀. But ní South West, ṣe rí pé lè ó lọ, ó níwọ̀n ní sóríire, ọlọ́pàá mú bọ̀, ó gba bail ẹ̀, but irun tó ṣe sórí kọ́ ni wọ́n ṣe mú, ìtorí pé ó ní situation pẹ̀lú àwọn èèyàn ni wọ́n ṣe mú. This is how Yoruba land is different from the northern part. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n wa AY, ká tó máa bẹ́tò yẹn nìṣó.
Pẹ̀lú ti Zazu, ẹ̀yin náà ti sọ tán, ẹ ti rí pé a yàtọ̀. Ṣe rí àwọn ọmọ Yorùbá, ibi tá a gọ̀ sí ni a máa ń fi South West wé gbogbo Nàìjíríà. Ẹ ṣe analysis kan gbà kan, òyìnbó sá fún North pé North máa ń fún àwọn ní deficit tí wọ́n bá ṣe bọ́jẹ̀tì nígbà tí wọ́n ṣe ń run northern region. Wọ́n wá wò pé báwo làwọn ṣe lè escape, wọ́n wá join wa pẹ̀lú wa. Báwo la ṣe wá gbọ́n? Ṣé a gbọ́n ju òyìnbó lọ ní ká fi believe pé a lè kọ́ bọ̀, a lè kó pẹ̀lú àwọn people yìí? Ṣe rí nǹkan tá à ń ṣe lénìí, Nàìjíríà fẹ́ o, àwọn leader Yorùbá fẹ́ wọn kọ̀. History tí ẹ fẹ́ ká gbọ́, wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ẹ bá ilé tẹ́ ẹ bá kọ́ ọmọ yín lé, wọn á kọ́ láti dá. Ṣe rí history tẹ́ ẹ fẹ́ ká gbọ́ ní Nàìjíríà yẹn, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ká máa jáde, tẹ́ ẹ ń jẹ́ ká máa jáde yẹn, ìta láti gbọ́. Inú wa ò dẹ̀ dùn bá ṣe ń gbọ́ yẹn. Bẹ́fẹ́ bẹ́ẹ̀kọ́, Yorùbá máa dá dúró. Bẹ́ẹ̀dẹ̀fẹ́ bẹ́ẹ̀kọ́, North Biafra wọ́n máa dá dúró. Bẹ́fẹ́ bẹ́ẹ̀kọ́, Haúsá àwọn náà máa dá dúró. Ìta history tẹ́ ẹ fẹ́ ká gbọ́n lé yẹn, ìta wọn ti ń kọ́ wa. Bá dẹ̀ ṣe ń gbọ́n ta yẹn, àwa jókòó, àwa rò láti kékeré wa ká tó kó Nàìjíríà, a rí pé òótọ́ là ń gbọ́ níta ju ilé lọ. À ń bọ̀ o, bẹ́fẹ́ bẹ́ẹ̀kọ́, Yorùbá máa dá dúró.
Ṣẹ́gun.
Because gbogbo ilé tó ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ẹ̀gbọ́n mi. Nǹkan tó ṣẹlẹ̀ ní Anambra yẹn, ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa náà.
A máa sọ mọ́tò ẹ̀, á tètè sọ nísìn kó tó di pé àwọn èèyàn fi lọ sùn.
Àwa Yorùbá, àwa Yorùbá, oníkájókòó wa, ká wo bí tá a lọ. Téèyàn bá tiẹ̀ ṣe oògùn, téèyàn bá ń ṣe oògùn, ọjọ́kọ́jọ́ kẹ́ bá ti mọ̀ pé ó dàbí oògùn ń ṣe mí ni oògùn yẹn bàjẹ́. Yorùbá nation tẹ́lẹ̀, àwọn tó bá kàwé ló máa ń sọ láàrin ara wọn, wọ́n máa ń mọtí, wọ́n máa ń ṣe fàájì. Èmi ti witness ẹ̀ dáadáa. But this time around, ẹnu mẹ̀kúnnù ló ti ń jáde jù. Ìtumọ̀ ẹ̀ ni pé a máa dá dúró. Anything tí mẹ̀kúnnù bá ti ń gbé, wọ́n máa gbà á. Ó lè pẹ́ ni, àwọn máa pa tiwa yóò pẹ́ wọn. Agbára Ọlọ́run kò ní pẹ́, a máa gbà. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ fún ìwọ̀nba resources kékeré tí mo kí bàbá mi àró. Bàbá yẹn ò lè má fi super chat ránṣẹ́ sí mi. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Gbogbo yín náà lẹ kúkú ń ṣe wàhálà.
Tẹ̀ ń náwó, tẹ̀ ń nára, àwa táwa náà ń sọ̀rọ̀, àwa náà ò dúró. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ti US yẹn bọ̀, àwọn call tó sì ń wọlé látọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n náà ni a gbọ́dọ̀ gbé, torí wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n náà la fi ń ṣọgbọ́n. Bí mi bá dẹ̀ ní kémi nìkan máa sọ̀rọ̀ tí mo fún yín láyè, á jẹ́ pé mo ti mọ̀ jù nìyẹn. Ọlọ́run dẹ̀ ní jẹ́ mọ̀ jù. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n wa, bàbá dáadáa Samson láti United States of America.
God bless you, my brother. Ọ̀pọ̀ ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Bàbá mi la
Àwa ni ẹ sà.
Well is well with you. Wọ́n lọ́mọdé yóò gbọ́n. Wọ́n ní ká fi ilẹ̀. Ok, wọ́n ní ọmọdé yóò gbọ́n. Wọ́n ní ká má filẹ̀ kó má kú, kó ṣáà ti má kú. Kí ló ń pààyàn bí àìgbọ́n? Ẹgbẹ́ ìdílé tó ń sọ.
Àgbọ́yé.
Wọ́n lọ́mọdé yóò gbọ́n. Bàbá yẹn ní ká filẹ̀ kó ṣáà ti má kú. Kí ló ń pààyàn bí kì í ṣe àìgbọ́n? Akókò kì í sọ ti pẹ́. Ohun tó kàn dùn mí, ohun mẹ́ta ló dùn mí. The first thing tó dùn mí ni wípé bí Ọlọ́run bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń gba overblow rẹ̀ nígbà míì. Ọlọ́run dẹ̀ lélẹ̀, tó bá ti sọ̀rọ̀ bí òwe ni, àwọn ọlọ́gbọ́n ló máa ń jó, ọ̀mọ̀ràn ló dẹ̀ máa ń mọ̀ díẹ̀. Ẹ àwọn most of the prophets ti èkélé ní láwọn tó ti prophesy. Mo tiẹ̀ gbọ́ Prophet David Bàtán lánàá tó defend Tinubu. He was the first person tó ní kò lè débẹ̀, tó sọ gbogbo ẹ̀, tó bu gbogbo ẹ̀ gbà yẹn. Mo sọ nǹkan kan ní last year. Mo ní tí election bá ti ń bọ̀, a máa mọ àwọn tí tó jẹ́ olódodo, either nínú àwọn prophet ni o, àbí ní movement yìí o, àbí whosoever, a máa mọ̀ wọ́n, torí pé a ti mọ Nàìjíríà, a ti mọ Nàìjíríà bó ṣe rí. Ẹ rí, mo gbọ́ news kan lọ́sàn-án yìí, kò dẹ̀ kò yà mí lẹ́nu o. Mo kàn fẹ́ fi tanná mọ̀ kán mọ̀ pé ìyà ń bọ̀, ìyà tó dára ń bọ̀. Màá fi state mi ṣe example, Ekiti State for instance. Àwọn workers ní last 2 months, wọ́n pariwo, wọ́n ń sunkún. Ẹnìkan sunkún pọ́n jẹ wọ́n ní owó oṣù 8. Now wọ́n ní gbogbo gómìnà tó ń lọ now, gómìnà kan wọn ò jẹ́ ló. I'm very sure gómìnà ti gbowó, wọ́n gbowó may, wọn ò jẹ wọ́n ní kọ́bọ̀. But àwọn tó ń lọ now, wọ́n ní wọ́n máa fún wọn ní jumbo salary. Àwọn dẹ̀ jowó, wọ́n jowó lẹ̀, wọ́n á sanwó gbàgbà fún wọn. Of course, má ṣe ń ṣe nìyẹn. Up to today, gbogbo àwọn governors wọ̀nyẹn, ìwọ ni Fáyọ̀ṣe ní o, ìwọ ni Ọ̀túnba Adébáyọ̀ ní o, gbogbo àwọn ẹ̀ sì gbowó oṣù. They are still collecting money. And àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, àwọn pension ní àwọn tó sì wà lẹ́nu iṣẹ́, wọ́n ń jẹ wọ́n lówó oṣù 8. Now wọ́n gbélé àwọn senators kan lọ náà, wọ́n á fún wọn ní jumbo salary. Gbogbo àwọn commissioners, àwọn náà, even the senate, the councillors, ó ní iye tán gbà every month. Tán ti kúrò bẹ́ẹ̀ from the morning of the government. Now mo wá gbà tí mo gbọ́ ẹ̀, mo kọ́kọ́ pè é, tó kọ́kọ́ wá sórí mi ni pé èló náà máa fún Buhari? These people is their work. Òun náà fi ń jàjàkú àkátá lórí pé màá débẹ̀, because they know what they want to do. Bọ̀bọ̀ kan wà ń lómi, wọn náà bí àwọn pariwo, wọn á dìbò, wọn fi kíní kan wọn kì í sí platform lóní tẹ́ẹ̀mù àwọn bíbí ẹgbẹ́ ló ń jẹ fún wọn ni. Náà ìgbà bẹ́ẹ̀ ti dìbò tán, wọn láti já lọ jókòó sí òòjọ́ tó ti bẹ́ẹ̀, wọ́n bá kàrà wọn lé, wọ́n bá kàrà káàkiri, wọn náà dáṣọ fún wọn láti ìgbà tó ti dìbò pé wálé. Now àwọn kan dẹ̀ ń sọ wípé Tinubu ló lè ṣe é. Kí ẹ rí gbogbo nǹkan tán kó jọ yẹn, àrèjì ni. Ohun tí mi mọ̀ tó dá mi lójú ni wípé Ọlọ́run ní kò sí Nàìjíríà, anyway ló lè fà. Ó dẹ̀ sọ ṣe mọ̀ pé ní last pay last pay tí mo bọ̀, mo ní kán ní Clinton àti Biden àti Trump àti kankan parapọ̀, kan agree together, kan lọ Nàìjíríà, kan náà fẹ́ tún ṣe, wọn ò lè rí túnṣe. So what is on ground, what is on ground now? Ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní after 29. Wọ́n ṣe bí odidi Odidi SAN ló jáde tó sọ, tó dẹ̀ ti ṣe, tó ti ṣe president àwọn kìíní judiciary, tó ń sọ wípé kò sófin tó lè ní ká má swear in, tó sọ pé ká má swear in Tinubu ní on the 29. In other words, àti gbọ́ nǹkan tó máa jáde níbẹ̀ yẹn nìyẹn. We are hearing what is coming out. Èyí tó fi ṣì ń bẹ́ kiri bí àyà yẹn kò sí. They are the same set of people. They will, wọ́n á máa kò máa gbẹ. Ìgbà tí mo rá wọn lawyers, ẹ wo lawyers bó ṣe. In fact, Nigeria is a mess. Àwọn other country a máa fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ wo àwọn lawyers lásán tó lọ sí court, mélòó ló fẹ́ sọ̀rọ̀ nínú wọn? Ẹ wò bọ́n ṣe pọ̀ lọ́bùbà. Owó náà máa ń gbà. Àwọn yòókù àwa máa rẹ́rìí kí ẹ̀rí bọ́rọ̀ yìí ò ká wọn lára because it's give and take tó fẹ́ gbowó ni. The highest bidder ni. Ẹ wo Senate now, wọ́n lọ gbé, wọ́n lọ gbé kí lorúkọ eléyìí tó jẹ́ pé ó hold on ní parastatals, kò rí ṣe. Wọ́n dẹ̀ wọ́n sọ́mọ̀ panel fún, wọ́n fà wọ́n panel ṣe yẹ̀yẹ́. Up to today, kan dákú nínú wọn, odidi professor dákú, kò lè defend anything. Now òun náà tó gbé fún tó dẹ̀ ń sọ pé ó máa ṣe nǹkan kan. What are these people going to do? My problem is àwọn tó wà nílé yẹn àtàwọn tó wà ní diaspora tó ń sọ wípé Nàìjíríà yìí náà ṣá ni. Mo wá ń wonder pé ṣé ọpọlọ wọn yòrò ni? Tá a bá lóògùn máwọn tó wà lé, ṣóògùn máwọn tó wà bí náà ni. The only thing I see, and I still maintain it, ẹnìkan pè mí ó ní à ṣé mo sọ pé Ọlọ́run sọ wípé kò sí Nàìjíríà mọ́? Mo ní ṣé Nàìjíríà wà báyìí? There is no Nigeria. Ọlọ́run ní a ti fa flag yẹn ya kó. I should not pray for Nigeria again. I should pray for Nigeria. I should not pray for Nigeria again. Lọ́ba ń gbàdúrà ẹ̀ church, "Let your will be done," máa sọ. Because God has spoken and I've heard it. I challenge God gbà tọrọ yẹn kókó, Olúwa, kí ló ẹni kò sí Nàìjíríà mọ́? The next thing tí mo gbọ́ ni pé ṣé Nàìjíríà wà ṣá? You will see what will happen. Wọ́n á bára wọn jà fún ní bọ́n ṣe wà yìí. Kò sẹ́ni tó lè rí nǹkan kan ṣe. Tó bó ṣe rí nìyẹn. My brother, let's continue. We are going to see what is going to happen. Ọlọ́run wà lójúṣẹ́. We are going to celebrate. God bless you.
Thank you so much. Mo like statement tí bàbá wa sọ yẹn, wọ́n ní the will of God máa ṣẹlẹ̀, kò dẹ̀ sọ́gbọ́n ẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Mo kí bàbá wa Prophet John Ogundele, mo kí bàbá wa Ọlá Maxwell, mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tí a jọ ń bá ètò yẹn nìṣó. Hello, Bishop.
Ah, hello, Koiki.
Ẹ kálẹ́.
Ẹ kú iṣẹ́.
Àwa ni.
Ẹ ṣe. Ẹ rí pé the other time mo sọ, mo ní gbogbo àwọn pásítọ̀ tó wà ní Nàìjíríà yẹn pátá, olórí burúkú ni wọ́n. Ẹnìkan á máa rò pé ah, bóyá àwọn bíṣọ̀bù, mo yọ bíṣọ̀bù sílẹ̀. Ah, olórí burúkú ni gbogbo wọn, all the clergy. Àfi àwọn tó bá dìde tí wọ́n sọ̀rọ̀ síta. Ẹ wo Israel. Mọ̀ pé wàhálà ti bẹ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ẹ sẹ́ǹtì yín.
Mo ti rí, máa lò ní ọ̀la, mo rí fídíò yẹn.
Wọ́n
Network kò jẹ́ ká gbọ́ Bishop ìlú òṣì. À ń gbọ́ yín, Bishop. My God. Network Bishop ń lọ in and out. These are the problem and the challenges. How do you run a business with this kind of problem? All right, I'm gonna let him go and then let's give him a call back. Four people have been killed, but there is no U.S. citizen. But these are U.S. Embassy staff ní Anambra State. Àwọn kan ní Kóìkì òun rí good news mo wá nínú Nàìjíríà. Mo ní, is there any good news? Mo kí ẹ̀yin silent listeners, Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ jẹ́ ká run program yẹn fún another few minutes kí call tó máa wọlé. I'm just in my very relaxed mode, but as usual, mo sọ pé tèmi gbé dání beauty ni. Mo ti sùn díẹ̀, even though pé àti two a ṣe program kan lóru àná around 2:30, àti ṣe kan kọjá láàárọ̀. So I am never tired as long as ìyàwó mi máa ń ní tó bá yẹ pé obìnrin ni mí ni wọ́n á lè máa ní bí mo lóyún nínú ilé. Àwọn ọmọ èèyàn bá máa pariwo, kọ́ máa play YouTube, kọ́ máa pariwo. Tí bá sùn sílẹ̀ lẹ́ni pálọ̀ mi báyìí, ẹ jí mi tì. Ìyàwó mi ti bá jí lára ní òru, máa ní ẹ̀ẹ́dẹ̀ jí mi pé kí n wá sí yàrá. A nígbà táwọn jí mi tí mo dẹ̀ dáhùn kọ́ bọ̀, máa sọ fún wọn pé soldier no dey sleep. Ọmọ mi àkọ́bí mi máa ń rẹ́rìn. Á ní, "Dad, you are sleeping." Mo ní, "No, soldier no dey sleep." Mo ń rẹjú ni. Ẹ jẹ́ padà sọ́dọ̀ Bishop. Hello, Bishop, ẹ gbóhùn sókè.
Sorry. Yeah, ẹ má bínú, àwọn ẹyẹ jogijogi wọn ò fẹ́ ká kọ́ ni.
Ọ̀dà ìwọ ọlọ́pàá.
Mo ní olórí burúkú ní gbogbo wọn. Ẹ wo Israel nísìnyí, wọ́n tú yáyá, wọ́n tú jáde sí gbogbo ìlú wọn pẹ̀lú flag. Wọ́n ní wípé government ò lè ṣiṣẹ́, wọn jẹ́ kẹ́ni kankan wọlé, wọn jẹ́ wọ́n block gbogbo ọ̀nà. Wọn jẹ́ kẹ́ no try. Ẹ lọ wo fídíò tí mo send sí yẹn. Because of what? Netanyahu lọ gbé òfin tí ò bá rà ló mú for the first time, ó lọ gbé sílẹ̀. Wọ́n ní wọ́n pro the House of Assembly, wọ́n ti àwọn parliament, wọ́n ti ṣe meeting to discard the bill, kọ́ máa sọ dòfin. Ó ṣe argue pẹ̀lú wọn wípé the reason tó ń ṣe ṣòfin yẹn ìṣòkìní kan kí wọ́n sọ fún wípé má dá wàhálà lẹ̀, ìlú ti dàrú because of òfin, we have to go back to status quo bá ṣe wà tẹ́lẹ̀ kàdáfíà ìgbà ìlú ṣe bí àgbogbo wọn pariwo God of Israel, God of Israel, àwọn Israeli nìyẹn. Ẹ̀yin jókòó síbí ẹ ní pásítọ̀ Ọlọ́run ní kinní kan, gbogbo wọn tó ń ṣe báyìí nílùú, gbogbo ilẹ̀ dákẹ́ nítorí pé ẹ ti sọ orí pulpit ní political church. Wọ́n máa fẹ́ ṣe ìdìbò nígbà yẹn, àṣírí wọn máa tú. Ẹ máa rí pásítọ̀ ilé àmà support ilé pásítọ̀ ilé àmà máa ṣe iṣẹ́ tá a fi rán wọn nìyẹn. Ṣùgbọ́n tí ìjọba bá ń gbé policy that is draconic, that is not, that is ungodly, tó ń gbé kalẹ̀, gbogbo wọn á dákẹ́, wọn á dẹ̀ máa wò, wọn ò ní sọ̀rọ̀. Àwọn olórí burúkú dédé. Mo ti sọ fún àwọn èèyàn, they should better stop being hypnotized. Religion is politics. Àbójútó ti wà láti ilẹ̀ ní Jésù wá dẹ́sìn sílẹ̀, Jésù wá dá religion sílẹ̀. He came to establish what has been prophesied and it is expedient, and ó dẹ̀ ṣe at the appropriate time for everybody. It doesn't matter ìyà tó bá jẹ́, to take advantage of it. Àwọn Róòmù tó dá ẹ̀sìn sílẹ̀, they took àwọn nǹkan àbáláyé kan ṣe sílẹ̀ láti fi ṣe ẹ̀sìn nítorí àwọn ò ní culture. The same thing kan àbáláyé lọ́nà tó lọ́ wá tó wá fi kó wa lẹ́rú, wọ́n mú àwọn nǹkan wa, wọ́n tó wá fi kó wa lẹ́rú. Àwọn èèyàn wa, they need to come out of slavery from their mind. Slavery, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó wà lọ́wọ́ àwọn èèyàn nísìnyí, nínú ẹ̀mí ló wà, kì í ṣe physically.
Kábíyèsí.
It's a spiritual chain. They need to come out from their slavery, from their mind. Nítorí people, àwọn ọmọ Yorùbá are in bondage, and from their mind, they are chained. They are chained. Àwọn èèyàn tó darí wọn sọ́nà ni wọ́n ń bájà. Àwọn tó jọ ta àwọn tó jẹ́ slave master wọn, àwọn ni wọ́n ń yìn nítorí ohun tó fẹ́ jẹ nísinsìnyí, tó fẹ́ jẹ nísinsìnyí. Few are the people that are seeing the future and are speaking. Wàhálà ń bọ̀ tòótọ́ o, gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ. Ìyà burúkú, ìyà. Ṣe bóun lẹ̀ ń sọ yẹn, four Americans are shot dead, àbí wọn ti bẹ̀rẹ̀ sí nípa wọn. Gbogbo ó gbà gbogbo àwọn fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ, àtàwọn tó àti Britain tó support wọn o, àtàwọn tó fẹ́ kí gbogbo wọn náà máa tọ́lọ́run bá lóun ṣetán láti ṣe nǹkan, ìwọ́n bọ́ lọ́hùn ágì ilé ẹjọ́ òun ló fẹ́ gbọ́ lọ́hùn lọ. Fúnra èṣù gan tó bọ́ lọ́hùn jà, fúnra ara èṣù ló fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run ti plan Pé èṣù báyìí ló ṣe máa ṣe, báyìí ló ṣe máa ṣe, tó ní rárá, òun ò ní ṣe bẹ́ẹ̀. Òun á bá tiẹ̀ jẹ́ fúnra rẹ̀, èṣù ló máa ṣe nǹkan tó lọ́n plan lẹ̀ fún at the end. Thank you, thank you, my brother.
Tó, mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi Bishop. Mo sì jẹ́ wọ́n ní program tó pọ̀, but understanding àti mutual understanding wà láàrin èmi àti wọn. Mo ní a máa sọ̀rọ̀ nípa finance torí pé tá a bá ní a serious pa fẹ́ kúrò ní Nàìjíríà, ìjọ tá a bá ti make any final move, a gbọ́dọ̀ lówó Nàìjíríà mọ́. So báwo la ṣe wá fẹ́ prepare àárín yẹn? À ń gbọ́ yín, Mr. Jabless, ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín.
Ẹ káalẹ́ sà, ẹ kú ijọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ wo ìlú yẹn, mo like brother tó sọ̀rọ̀ tán yìí. Gbogbo ìgbà tí n bá listen sọ̀rọ̀ wọn, inú mi máa ń dùn all the time. Because wọ́n rí mi gẹ̀ẹ́dẹ̀. Ẹ̀sìn ṣe rí ẹ̀sìn méjèèjì tó bá ní pé bó ṣe rí lójú mi, ó dàbí kí wọ́n máa sọ̀rọ̀ ìgbẹ́ ni, ó ń rí mi lára. Ní ẹ̀sìn méjèèjì tí wọ́n fi ń jayé òkè. Because téèyàn bá wò ó dáadáa, kò sí peace inú ẹ̀sìn méjèèjì. Kò sí peace inú ẹ̀. Wọ́n kàn fi kọ́ àwọn èèyàn lẹ́rú, ọpọlọ ò sí. Àwọn èèyàn ò mọ wrong yàtọ̀ sí right mọ́. Kò dẹ̀ sí nǹkan tó ń kọ̀ sí ẹ̀ náà ju ẹ̀sìn lọ. Ṣe rí Nàìjíríà, ó ti tán ti pẹ́. The way títí ṣe ń lọ yìí, bíbí lè pé nígbà tó bá máa fi after 29th of May, mo mọ̀ pé Ọlọ́run á ṣe nǹkan kan.
Agbára náà.
Because gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ báyìí, tẹ bá sọ̀rọ̀ nígbà mípa ẹ̀sìn, àwọn ìyá rò pé ẹ̀ gbàgbọ́ náà Ọlọ́run ni. Wọ́n á ní ààrẹ bó ṣe ń sọ̀rọ̀. Kò sẹ́ni tó sọ pé kò sí Ọlọ́run bọ́, ẹ̀sìn ọ̀tọ̀, Ọlọ́run ọ̀tọ̀. Ọlọ́run ò ní religion. Kò ń ṣe Christian, kò dẹ̀ ṣe Muslim. Wọ́n kàn fi ẹ̀sìn dè wá páńpẹ́. So kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ what is right and what is wrong. Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tó ń jà rọ̀ ẹ̀rọ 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 ẹ̀ nípa àwọn ọlọ́pàá, I don't know bóyá ti ṣe program lórí ẹ̀. Ó pọ́pìn léèrè lórí different social media. Mo kàn wò ni pé ìgbà bẹ́yìn kan sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ attack family ẹ̀ ni nítorí pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fún family kò ní lọ nítorí ọ̀nà. Ìtọ́gbẹ́ni ṣe ò dáa ní tòótọ́. Àmọ́ this boy, particular boy yìí, ẹ wò gbà tó ń lọ pa àwọn èèyàn ní gàngán, ẹ wo comment ẹ̀ ní tí wọ́n mú, tí wọ́n táwọn tó ń lọ́pọ̀ iṣẹ́ ọlọ́pàá tó ń mú yìí. Ẹ wo kọ́, tẹ́ ẹ bá wo fídíò tó ṣe ń gbà yẹn, ó ní, "You want to break Nigeria because of cow?" Nígbà táwọn family kan sunkún lọ́wọ́ lókè òkun. Èyí tó jẹ́ pé victim lòun gangan fúnra rẹ̀ tí ò mọ̀ pé victim lòun. This is a person tó ju máa grandma ẹ̀ látòkè, ìyá arúgbó, kò fi ènìyàn fún ìyá yẹn pé irú ìrora wo nìyá ìjẹ tó fi kú. Grandma tiẹ̀ gangan gangan. Bàbá tiẹ̀, àìmọye ìgbà táwọn ọlọ́pàá gbé ṣe tó ń gbé ṣe lórí kó sòótọ́ ọ̀rọ̀. Àwa tá a ṣe family wọn gan, we feel for the family. The boy said it. Mo ti gba ẹ̀mí tí lè ṣe sọ pé irú ọpọlọ wo bọ̀bọ̀ ìfi sọ̀rọ̀? You want to break Nigeria because of cow? Because of cow? Ó ní, "Where are the farmer?" Gbogbo wa la rí fídíò, for heaven's sake. Bọ̀bọ̀ mi ò support Obi, but this guy, tẹ́ ẹ bá ra àwọn fídíò tó ṣe lórí Obi, ẹ kò máa wọ báyìí pé ẹ wá. Ṣé gbogbo ẹ̀wọ́n náà ń kárí ẹkún wọn ní ṣá? Wọ́n ṣe máa ń sọ, most of Nigeria tó gbénú Nàìjíríà yìí, they love corruption. Ní tó ń dùn wọ́n ni wípé kò ṣe àwọn ọmọ ló ń dáàsọ ní tó ń tẹ lòmíì. Ẹ bá fẹ́ lòmíì sí bá wa, ó máa ṣe worst. Ìlú yẹn ti dorí kodò. But I know that pé tí nǹkan bá ń ró tó ró tó ró, ó ṣe tán tó fẹ́ yà.
Just a
Ṣe rí, both of our bá believe ní Yorùbá nation, nǹkan tẹ́lẹ̀ bọ́ ní sẹ́ni pé everybody just fold down and look. Wọ́n máa fúnra wọn lóògùn jẹ. The time is up. Nàìjíríà ò lè hold. Báwọn bishop méjì sọ̀rọ̀ síwájú ṣe sọ, wọ́n get it right. Nàìjíríà ò lè hold. Mo máa ń sọ fáwọn èèyàn, Tẹ́ ẹ bá wo Genesis chapter 4, chapter 11:4, ó wà nú ẹ̀. Ìpìlẹ̀ Nàìjíríà ò yàtọ̀ sí ìpìlẹ̀ Babylon. Let's build a city for ourselves. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Let's build a city for ourselves. Nǹkan tó fi form Babylon. Àwọn British colonial náà jókòó síbi kan and they form Nigeria. It has nothing to do with God. Kò sí nǹkan tó kọ Ọlọ́run pa Nàìjíríà. Béèyàn gbàdúrà láti fi dàrọ̀ ọ̀la, kò lè gbà. Ẹ̀yin náà ti sọ lórí program yìí láìmọye ìgbà. Flora Shaw ló kún lórúkọ. So definitely, so kí làwọn nǹkan lọ́wọ́ sí yá God has nothing to do. Èèyàn bíi tiwa làwọn tó form ẹ̀ papọ̀. 20th century la wà yìí, kí ló dé táwa ò lè wò pé kíní yìí ò jọra wọn? A kàn ń kọ̀ pé mọ́tò ni, kò jọra wọn, kò jọra wọn. Kò yàtọ̀ sí pé ká kó British pọ̀ mọ́ France, ká àwọn German bọ̀, káwá lókè tí German bá ti rule for 4 years, kí British náà tún rule for 4 years, kí France náà rule, gbogbo olówó oníṣẹ́ dúró sí. Ká nítorí pé wọ́n ti kópa kankan náà jọ ni wọ́n á jọra. This is the truth tápọ̀lọpọ̀ lọ sá fún. Ó dàrọ sàtó ní èmi.
Ẹ ṣé gan ni. Mo kí bàbá wa tó pè, Jah bless John. Mo kí ìyá alálùbáríkà, Comrade Ṣọlá kò gbọdọ̀ kú, ẹni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀, ó fi gbogbo tó ń ṣe lẹ̀ nílùú òyìnbó, ó lọ sílé gẹ́gẹ́ bí àwa ọmọ ìran ọmọ aládé. Nígbà tá a ti rí i pé ìgbésẹ̀ tó fẹ́ gbé kò fẹ́ bá tiwọn, ó castigate ẹ̀, kò sórúkọ tí wọ́n ò pè é. This is going to be the caller for the time being so that we can move swiftly and then we can continue with the program. Ẹgbọ́n sókè láti àjà.
Hello, Mr. Quick.
Mo kí Ọ̀túnba Adékúnlé, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, Mr. Quick.
Ń gbádùn yín.
Hello.
Ẹ go ahead sẹ́, a wà pẹ̀lú yín.
Ẹ máa kó ètò.
Ètò náà nìyẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun. Kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Ṣẹlẹ̀.
Ẹ̀rí àwọn tó jẹ́ cabal tó ń darí wa ní ìlú yìí, àwọn náà ti mọ̀ pé kò lè ìlú yìí ò lè work, yàtọ̀ sí pé kó ní kálukú dá dúró. Ẹ wò, nígbà míì mo máa ń bi Ọlọ́run pé, Olúwa, má má jẹ́ kí ọmọ mi má sick, má má jẹ́ kí èmi náà sick, nítorí ẹni bá sick ní ìlú Nàìjíríà bá ṣe wà yìí, ó lè kú nítorí ₦5,000, nítorí sẹ́ni tí ò rí, tí ò ní àjẹṣẹ́kù, tí ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ ló máa náwó nípamọ́ pé bóyá tóun bá tẹ̀ sick, òun lè rí owó lọ sí hospital bí bákan. Kò sáyè yẹn rárá. So àwọn tó ń darí wa, ìkà ni wọ́n, wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n ń ṣe, nítorí èmi ò rí aspect kankan nílùú yìí pé ọ̀nà kan, ọ̀nà báyìí nìyẹn lè bá ṣoríire nílùú tá a wà yìí. A kàn ń fọdún yọdún ni. A kàn máa ń dúpẹ́ pé àlàáfíà wà, Ọlọ́run fún wa lálàáfíà. Tó bá jẹ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn tó ń darí wa yìí gan ló bá ń pín àlàáfíà ni, family wọn nìkan ni wọ́n bá pín àlàáfíà yẹn fún. Kò sí kankan nílẹ̀, kò sí future kankan ní Nàìjíríà tá a wà yìí mọ́. Tẹ́ ẹ bá dé international airport, tẹ́ ẹ bá rí the way bí àwọn èèyàn ṣe ń jápa everyday, ah, èèyàn á mọ̀ pé ó ti cast, ó ti red. Mo sọ fún yín pé wọ́n sack èèyàn kan níbi iṣẹ́ wa, Mr. Ọlábíkóyè. Èèyàn kan, driver kan ṣo ló ń wá o, driver bíi 10 ló yọjú.
Kábíyèsí.
Níbi tẹ́ ẹ ti máa mọ̀ pé ó ti red. Lára àwọn tí wọn ò mú, àwọn mìíràn, àwọn míì ti ń sunkún nígbà tí wọ́n sọ pé ó nídìí èèyàn kan, tí èèyàn bíi 10, wọ́n tún dá àwọn míì padà lẹ́nu géètì. Ẹ́
Àwọn èèyàn nígbèsè.
So Gbogbo àwọn tó sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, bí ìgbà tó jẹ́ pé wọ́n tún pé ọpọlọ fún wọn, wọ́n ti kó wọ́n á kó gbogbo wọ́n á kó síbẹ̀, nítorí pé kò sí èmi ò tí rí, mi ò rí ọ̀nà kan tí ẹ̀kọ́ lè sọ fún mi pé à nǹkan téèyàn ń benefit lára ẹ̀yìn gọ́ọ̀mẹ̀ntì, bóyá ẹ̀yìn federal government ní state government, kò sí kankan. Bí mo ṣe wà yìí, almost 5,000 plus ló yọ nínú tax, nínú salary mi, ní owó tax tí mò ń san.
For many years.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tax tẹ́ sọ yẹn, program tí mo ṣe láàárọ̀ yìí, àwọn tó bá gbọ́, mo ń sọ pé àìmọye àwọn foreigners, tí bá ní foreigners, àwọn African country tó ń wọ Nàìjíríà, tó kàn ń ṣiṣẹ́ káṣí náà, wọ́n ò dẹ̀ san tax. Èmi dẹ̀ ti wà Nàìjíríà for more than 20 years.
Bẹ́ẹ̀ ni, Mr. Ọláyẹmí Kóìkì, ẹ jẹ́ kí n táṣìírí kan fún yín. Ẹ̀yin ẹ wo àwọn Chinese tá a bá ṣe ẹ̀sà, táwọn immigration bá ti fẹ́ wá sí ọ́fíìsì wa, because black ló jẹ́, òun ló jẹ́, ó jẹ́ HR wa. Wọ́n ní HR Chinese, wọ́n ní a ní HR black. HR black yẹn, òun ló pọ̀ tó gbogbo mọ́tò, òun ló máa sọ fún wa bóyá ẹ ká gbé àwọn Chinese yẹn padà sí apartment. Ẹlòmíì ò ní tissue paper, tissue paper kò ní, ó dẹ̀ ń ṣiṣẹ́. Àwọn immigration tó wà ní international airport, táwọn yẹn bá ti rówó tí nǹkan tó pọ̀ wọ́n, àwọn Chinese 20
Ẹ dẹ̀ mọ̀ pé lórí immigration tẹ́ ń sọ yẹn, mò ń ka pépà ti tiwa láàárọ̀ yìí.
Wà ní airport, wọ́n gba bribe jù. So kò sí kankan yàtọ̀ sí pé ká dá dúró kí ká ṣẹ̀ṣẹ̀ wá. Wọ́n ní tí ẹyin omi tuntun bá rú, ẹja tuntun á wọnú ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹrú là ń ṣe. Ẹrú là ń ṣe. Ńgbà mìíràn tá a bá jí, tá a bá ronú bá ọ̀rọ̀ yẹn la sọ lọ́fíìsì títí títí lẹ́nu. Tí wọ́n bá sọ salary fún wa báyìí, before the 10 báyìí, everybody ti broke. Ìpọ́njú àtìṣẹ́ òun ló jẹ́ ká mọ oúnjẹ Chinese jẹ. Ẹ̀rí ibi tó ń bá wa dé. Ṣé ìgbésí ayé tá a fẹ́ máa lò náà? Ṣé ìgbésí ayé tá a fẹ́ máa lò lọ nìyẹn? Nítorí ńgbà míì tí ń bá jí, màá ní olóyè Sunday Igboho, lẹ́yìn ìgbà ilé ayé tó ń lò yìí àti irú èyí tẹ́ ń sọ̀rọ̀ àti bàbá Akí Àyìn Adébánjí, ẹ máa ráàánú gbà nínú sàárè. Orí ọ̀fẹ́ àti àánú tí olè apá ọ̀tún rí gbà nígbà tẹ́ bá dàgbà, tẹ́ bá darúgbó, ẹ máa rọrùn wọ̀, nítorí pé Ọlọ́run bá béèrè lọ́wọ́ pé ipò tó wà, owó tó ní, táwọn èèyàn ń tara ẹ sunkún ni àbí ó ń tara ẹ rẹ́rìn? Gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀. Tẹ́ ẹ bá rí, owó ni àwọn èèyàn ń worship, wọ́n ń worship ní Nàìjíríà báyìí. Tẹ́ ẹ bá délé Tinubu ń sì mú àwọn èèyàn kì í kó ń bẹ̀ everyday. Nígbà yẹn ẹ mọ̀ pé òṣì àti ìṣẹ́ kò lè tán nílẹ̀ yìí, yàtọ̀ sí pé tá a bá dá dúró. Àwọn náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n torí pé ká máa ṣe ẹrú yẹn lọ. Tẹ́ ẹ bá ẹ wò ó, ẹnu kọ̀ròyìn. Ẹni wọ́n ní ẹni tó kàn ló mọ̀. Ẹni tó kàn ló mọ̀. Irú ìtẹ́yìn ṣe yìí sì, ẹ̀ ń ràn àwọn tá a wà bíbá yìí, ẹ̀ ń ràn wá lọ́wọ́ yìí. Ẹ̀ ń ràn wá lọ́wọ́, ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ rárá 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 rárá. Tani tó bá ẹlòmíì tó bá sack, nítorí building wa ó tó like bíi 10 room. Àwọn different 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 company ló wà nínú building wa. Tó bá sack ẹlòmíì, ẹ̀sà bàbá 75 years, 70 years, àjọ ń ṣe dírẹ́fà ní company tí mo wà, tó yẹ pé wọ́n bá sack ẹlòmíì báyìí, a máa sun ẹkún, a máa sun ẹkún lórí egbére. Bàbá tó yẹ kó ti máa jẹun gọ́ọ̀mẹ̀ntì, tó yẹ kó ti fẹ̀yìntì káwọn ọmọ ẹ̀ka gbé. Ṣé bàbá tó ń ṣiṣẹ́ gan ṣó lówó lọ́wọ́, ṣó rówó tọ́jú ọmọ? Kò sí ilé ìwé ọ̀fẹ́, kò sí ọ̀nà, kò sí iná. Tí ọjọ́ tí bá ti lọ lé ní mainland báyìí, iná máa kú lórí set mi ni, nítorí ẹ̀yìn àpásímà lè bọ̀ tí mo ní ó tẹ̀ ti bàjẹ́ yẹn ti dẹnu kọlẹ̀ síbẹ̀. Mo yá pátì ọjọ́ 5, a lè má fojú kan náà, a lè sanwó náà. Ṣùgbọ́n tí ẹ bá wá, tí ẹ bá dé fíà níbà yìí, iná ranjú lẹ́yìn nígbà tó jẹ́ pé a sì ní the same point. Ṣé ìgbésí ayé tá a fẹ́ máa gbé lọ ni? Nígbà tí èèyàn bá wà ní ayé tí ò gbádùn ilé ayé ẹ̀, tí ò gbádùn ilé ayé ẹ̀, tó jẹ́ tó bá jí láàárọ̀ báyìí, inú ìbànújẹ́ ló tó jí sí. Kí ni nǹkan tá a wá ń sọ? Tọ́lẹ́pẹ́ Ọlọ́run wá gbèrú ẹ̀yìn báyìí dìde pé ó yá, ẹ jẹ́ ká dá dúró, ọ̀nà àbáyọ lélẹ̀ táwọn kan tí wọ́n ń takò. Èmi mo sọ fún wọn lọ́fíìsì léde pé ọ̀nà àbáyọ, wọ́n náà lè pín àní ẹnìkan tó kọ́ lórí pé ẹni tí yóò bá dá dúró, ó kí a máa jẹ wá mọ́ lọ́nà wo nìyá máa fi jẹ wá o? Ọ̀nà wo?
Oko mẹ́ta tí bàbá tèmi nísìn, mọ́ mi ṣe pẹ̀lú ẹ̀, tó jẹ́ pé ńgbà míì gan màá sáré lọ, mo lè lọ gbé epo pupa wá láti Ondo State. Oúnjẹ tá ń rà ní mainland ní VI bíbá double double ni wọ́n ń tà. Ṣé gbèsè ayé tá a fẹ́ máa gbé nìyẹn? Ẹ bá gbọ́ pé ẹlòmíì kú lọ́sítà, àìlówó ni o, àìlówó àti treat ara ẹ̀ ni o, àìlówó àti treat ara ẹ̀ ló pa. Kì í ṣe oṣó ilé àbí àjẹlé kankan ló kù rárá. Níbo ló dẹ̀ tí wọ́n wá? Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa yìí, gbogbo nǹkan táwọn dẹ̀ ń lò ọ̀fẹ́ ni. Ọlọ́run á bí wọn o, ìṣẹ̀dá wa á bí wọn. Inú Ọlọ́run kò dẹ̀ ní dáríjì wọn. Inú sàárè gan ó máa gbóná mọ́ wọn ni.
Àmín.
Àdàbí tó bá jẹ́ pé bó ṣe yẹ kó ṣe òun ló ṣe yẹn. Ẹ ṣé bọ̀dá.
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti pè. Ẹ jẹ́ ká dáwọ́ call yẹn dúró torí ẹ rí i pé mo ti ṣe so many things. Ẹ má bínú lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ wà lórí Instagram, mo apologize gan lálẹ́ yìí. Ẹ torí mo kàn rọra jókòó síbí, mo kàn gbé chair síwájú mi, orí cushion ni mo jókòó sí. Mo wá ń báyàwó mi sọ̀rọ̀ kó tó lọ sùn pé mo kí mummy wa Esther Adétóun Ewétúgà, ìyá dáadáa, Grandma JP. Ìgbà míì máa ń wonder àwọn báwọn grandma kan ṣe di pé láàárín méjì movement, wọ́n rí wa nísìn bíi àwa tí a jẹ́ antagonist movement yìí. Sometimes máa ń try láti figure out, but tí bá tún wá rántí tí èmi àti ìyá mi Comrade Ṣọlá kò gbọdọ̀ kó tá sọ tí mo gbọdọ̀ go into details. Wọ́n rin àwọn ìrìn àjò kan nígbà tó wà nílé tí kò ń ṣe fún public consumption, but wọ́n fi tó èmi létí. Mo dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n rí àwa náà pé Kóìkì, ìwọ ni gangan níwájú. Mo ní no, YSDM ó wà níbẹ̀, which is the Yoruba Self-Determination Movement, YSDM. Àwọn ni wọ́n ń ṣe nípa bí Yorùbá ṣe fẹ́ lọ. Ìlànà tí bàbá ṣì wà, wọ́n dúró gẹ́ngẹ́lẹ́. Bàbá Ayílóge wà níbẹ̀, but ẹ mọ̀ torí àwa là ń sọ̀rọ̀. Ìjọ́ ni lẹ́yìn ìbí ẹlẹ́nkankan la máa rí àwọn daddy wa Chief Ayílóge. But mo ń gbọ́ tí ìyálóde ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé mo ní ó dà pọ̀ pé bàbá wa, but ó dà pé connection problem, so a lè sọ̀rọ̀ lórí ẹ̀, but ó dà pé it's got to do with a book tí bàbá fi release or something like that on the 20th. Ìyẹn bàbá wa Emeritus Adébánjí Akíntóyè. Media lèmi, but Ọlọ́run kàn fi pé gbogbo bó ṣe ń lọ wọ́n fi ń tó wa létí, kò ń ṣe gbogbo ẹ̀ náà. So ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ feel pé any consultation, wọ́n gbọ́dọ̀ wá sọ́dọ̀ tiwa. Mo dẹ̀ ti sọ fún gbogbo wa pé tẹ bá ní WhatsApp group, mo kí bàbá wa àbí ìyá wa dẹ̀ ní Olúwafúnmilọ́lá Akínládé, ẹ ṣé gan ni mà. Lẹ́ẹ̀kan sí, mo apologize fún ẹ̀yin tẹ́ wà lórí Instagram, you cannot see my screen, but tẹ bá lọ sórí YouTube or Facebook, you'll be able to see my screen. Mo kí mummy wa Olúwatóyìn Alájà Ọmọlára, ó tó jọ́ mẹ́ta mummy. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí, Prophet Ògúndélé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kétu Aláké. Mo kí ẹ̀gbọ́n mi tó pè tán láti Àjà. Tí bá ń wọ ọ̀rọ̀ immigration, bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, 14 years wọ́n jẹ́ kí èmi tẹ̀rí nǹkan kan gidi ṣe nílùú yìí. Chinese wà Nàìjíríà nísìn, wọ́n manipulate wa torí pé ìlú wọn ráyè fi owó sínú Nàìjíríà. So gọ́ọ̀mẹ̀ntì gan máa gbójú nínú immigration. À ń padà bọ̀ níbẹ̀ yẹn. Tó o bá tí gbọ́, Amẹ́ríkà sọ pé citizen àwọn kankan sí nínú àwọn tí wọ́n pa ní Anambra, àmọ́ lára àwọn staff wọn mẹ́rin bá ṣe ń sọ̀rọ̀ lánàá láago 3. Bí news yẹn ṣe wá, mo sọ fún ìyàwó mi, báwo ni news yẹn ṣe wá pẹ́ kó tó jáde? Ìlú burúkú ní Nàìjíríà yẹn. Àtàgọ́ 3:30 ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọwọ́ alẹ́ yìí ni mo kàn rí pé Ọlọ́run bá ń kẹ́ ọmọ wa tó ń bá mi ṣiṣẹ́, ó wà ọmọ yẹn, Ọlọ́run bá ń dúró tì Matthias. Níjọ́ tí mo ti sọ fún pé ó yẹ káwa náà máa pátíkù, ká kọ̀ máa fi kún nǹkan tá à ń ṣe, pé kò release article níjọ́ kan, á release tó 10. Mo dẹ̀ make sure pé data wọn lórí fóònù ẹ̀. Ní tó kọ̀ sí ń jẹ́ níyà náà ni pé mobile phone èyí tó ń lò yẹn, ó sì manage ẹ̀.
Ẹ wo headline yẹn, wàláì tàláì súnmọ́ bíláì àti release news yẹn kí CNN tó release ẹ̀. Ibi tí wọ́n yẹn ti rí news yẹn, èmi gan wà shock because mo sọ pé mo sùn ní kan bí aago 6:30. Ìgbà tí máa jí ni mo rí pé ìnà kan tí bá ti jí bẹ́ẹ̀ yẹn, màá sáré wo n tó ń lọ. Mo kàn rí pé breaking news ló fi ṣí jáde. Ẹ mọ̀, ìgbà míì èmi tí mo jẹ́ ọ̀gá wọn gan tí mo wà níbí, ọ̀gá náà ní gbogbo wa. Àyà mi já nígbà tí mo rí news yẹn. Mo níbo lọmọ yìí ti rí news, ló ti rí news kẹ̀? But mo ò doubt ẹ̀ nítorí pé ọmọ tí ṣẹ́rí gbogbo yín, mo sọ fún yín, gbogbo yín lẹ ní brain. Má jẹ́ kíyàn kan kọ́ ẹ lómi ọbẹ̀ pé torí òun wà ní London àbí olórí burúkú làwọn míì tó wà l'abroad. You are better off them. So nígbà tí mo gbọ́ ọmọ yẹn release news yẹn, ẹ mọ̀, mo ní láti lọ verify ẹ̀, but nǹkan tí mo kàn fi ṣe ni pé mo fi make sure pé ṣáwọn other news network ti gbé. Mo wá tún jókòó wo BBC 10 News, wọ́n sọ lórí ẹ̀. Bí a BBC ṣe máa break ẹ̀ nísìn tí CNN ti break news yẹn. Ṣe rí pé CNN break news yẹn ní 5:45 p.m., ìyẹn ti ẹ̀yìn Amẹ́ríkà, EDT, mọ̀mọ́ tó mìn, by Jennifer Ashley and Mimi. Àwọn méjèèjì tẹ́ ń rí yẹn nísìn lórí CNN picture tẹ́ ń wò yẹn, ó lé ìtàn gbà lóṣooṣù. But àwa jókòó nísìn, tá a bá ní ẹ fún wa lówó, ẹ máa bẹ̀rẹ̀ pé kí la fi fowó ṣe. Àwọn staff CNN yẹn nísìn, ó ṣe kò ṣe, they might be earning about, give and take, torí Amẹ́ríkà lọ́wọ́ àtòrí Amẹ́ríkà máa ń ní owó dáadáa. Wọ́n gbà rárá, wá máa gbà tó bí i $50,000 a year. But èmi jókòó nísìn, àwa ń ṣiṣẹ́ tọkàntọkàn fún ilẹ̀ Yorùbá, but wọ́n wá criticize wa pé a fẹ́ ṣe fáwọn Yorùbá gangan, pé à ń tàn yín ni. Ẹ mọ̀ pọ́rọ̀ yẹn nígbà míì ó máa ń fẹ́ fúnyàn ní concern pé, ah, ṣé gbogbo eléyìí tí mo wá ń ṣe nísìn, mo gbọ́dọ̀ jókòó láago 1, aago 12:30 tó yẹ kí n máa sùn pẹ̀lú ìyàwó mi lẹ́gbẹ̀ẹ́, bá tẹ̀ ṣe mummy and daddy, ká ṣáà wà lórí bed, àbí kí n máa relax, àbí kí n wà ní study mode? So ṣó wá possible ṣá? Àrólé Odùduwà, bàbá tó ti dé, àbọ̀ ní wàhálà. Ẹ̀gbọ́n mi Richard Alabi, ẹ̀ tí sùn, ẹ̀yìn tí Lagos Island. Ṣó wá possible kíyàn kàn máa wá jókòó torí pé kí ni, no, kí ni mo fẹ́ gain láti ìgbà tí bàbá yìí ti program tí mo ṣe lánàá? Ẹ wo bí bàbá Akíntóyè ṣe present Yorùbá sí UNPO ìjọ náà lọ́hùn, tó ta gbogbo alómijì, tí Ìgbòho náà dẹ̀ gbogbo wa dẹ̀ fọwọ́ kún pé ká dẹ̀ ṣe kí gbogbo ẹ̀ kó dán mọ́rán bọ̀. Láàrin méjì ẹ̀, kíní ẹ̀ dẹ̀ ó break. Wọ́n wá ń point finger padà sáwa pé torí a fẹ́ kí ẹ bá ní ẹ fẹ́ kí àrólé Odùduwà nísìn, àwọn ọmọ Tinubu lòun, òun like Tinubu, ẹ̀gbọ́n mi dáadáa ni. Ó yẹ pé views wọn nígbà míì kò tẹ́ àwọn tó wà lórí comment section lọ́rùn. Kò sí ta máa fi irú àwọn yẹn ṣe nísìn. A máa ìsọnù ẹ̀ kí lẹ máa ń pè é, àgbàlagbà, ẹ má bínú pé wọ́n pa òwe. So kíní yẹn máa ń Maize Gold, mo kí ẹ, Ọmọbọ́lájí Abdullahi. Ṣé ó wá possible kí Ṣọlá kò gbọdọ̀ kú, comrade kọ́ máa parọ́ pé lórí Yorùbá Nation? Ṣó possible kí bàbá Akíntóyè máa parọ́ ṣá? Ṣó possible kí Ìgbòho máa parọ́ ṣá? No, kí la mo sọ fún yín pé recording Yahaya Bello ó wà lọ́wọ́ mi. It's not confirm, kò ń ṣe pé tẹnu bọ̀, kò ń ṣe fún public consumption. Mo mọ tó sọ, kò dẹ̀ ń ṣòwò nìkan bọ̀, ìyẹn mo kàn máa ń fi reference, mo fi reference àwọn tó kù. Ṣé wá possible pé tá a bá fẹ́ connect mọ́ politician, a ṣì máa wá máa pẹ̀pẹ̀ nítorí pé politician ló ń bẹ̀ wá? So ọ̀rọ̀ yẹn is kind of a little bit concerned pé àwa ń ṣe Yorùbá Nation pé ká lè fi gbé Tinubu débẹ̀, ká lè endorse Tinubu. Ọ̀rọ̀ yẹn kò make sense. Kí ni Tinubu kan lè ṣe fún rẹ̀ níbi tọ́rọ̀ dé? Ẹ jẹ́ àfihàn sílẹ̀. Mò ń sọ̀rọ̀ nípa Zazu àti Zazu ti Kaduna. Ibẹ̀ mo kọ́kọ́ fẹ́ padà sí torí call tó ń wọlé kò jẹ́ kí n sọ̀rọ̀ yẹn mọ́kún dáadáa. Ẹ jẹ́ n release audio Zazu ti Kaduna. Zazu Kaduna ló wà ní on the left. Zazu ti wọ́n ní comedian náà ní bọ̀bọ̀ náà. Ẹ wo ohun tó ṣe sórí irun yẹn, kò sí nǹkan tó bad níbẹ̀. Ah, ṣe.
But àwọn ará North sọ fún pé no, o ò lè ṣe lè ní Kaduna torí pé o máa corrupt àwọn èèyàn wa. Kí la lè wá pé Zazu? Ṣé Zazu ń corrupt àwọn tọ̀dọ̀ tiwa náà? Even though orin yẹn lè dàbí wèrè olórin nǹkan kan, but our tolerant. Mo kí Mr. Simple Rahim Ìsonú ẹ̀kú, ẹ ṣé gan ni. Wọ́n ti correct mi dáadáa. Ìsonú ẹ̀kú. Ẹ wo, ẹ má bínú, ẹ̀ tẹ́wà lórí Instagram, ẹ ní lè rí image nǹkan tí mò ń ṣe. So ẹ̀yin náà dábàá àwọn tó máa máa gbọ́ bíi Mixlr lálẹ́ yìí. Mo kí àwọn tèmi lórí Mixlr dáadáa. Comrade Plan B, I love you too as well. Mo nífẹ̀ẹ́ gbogbo yẹn, ṣé gan ni. Ẹ kú àdúró tí Kóìkì àti gbogbo àwọn media tó kù. Ṣe rí ìyàtọ̀ tá à ń sọ fáwọn ọmọ Yorùbá pé we are not the same and we can never be the same. A lè má sọ fún yẹn, àwọn kan á pè ẹ, mo lọ́rẹ̀ẹ́ Haúsá ẹ, mo gbé ní Haúsá country, mo gbé àwọn kan tẹ̀ ń bú wa ẹ, àwa jẹ́ káwọn ta gbogbo property àwọn ní north, àwọn wá délẹ̀ Yorùbá, àwa gba Yorùbá nation. Wọ́n á bí wọ́n pé ṣé wọ́n understand the Yorùbá nation yẹn gangan? Because Yorùbá nation tí à ń sọ̀rọ̀ ẹ̀, ìta máa jẹ títí títí ayé máa fi parẹ́ nìyẹn. The two countries as at today, Triple DRS, mo kí ẹ, mo kí ẹ Waris Jinadu. Yorùbá nationalism is a different mindset. Same son, daughter on this platform every different given days. Mo sọ nípa ẹ̀gbọ́n mi Délé Mọ́mọ́dù àti Dayọ̀ Olómù. Mo mọ̀ àwọn méjèèjì dáadáa. Wọ́n sọ̀rọ̀ Yorùbá nation nísìn. Wọ́n dẹ̀ ní good influence, wọ́n ní good reach. Dayọ̀ Olómù is well connected in this country. Òun náà ti ṣe wàhálà gan. Ó máa ń sáré, ó máa ń ṣe running, ó connect mọ́ mayor, but kò sọ̀rọ̀ Yorùbá nation. They are still Nigerians because wọ́n sì fẹ́ máa ládìí àwọn politicians àtàwọn elite tó kù. Kọ́ invite wọn, kọ́ dé fìlà, kọ́ ya picture. Later ni mo wá realize pé gbogbo time tí máa lọ káàkiri pẹ̀lú àwọn Nigerian community, àmọ́ ya upload the pictures on social media. It's a bloody waste of time. So time tí mò ń spend fún Yorùbá nísìn, mo wà satisfied. Kò fún mi lówó tí mo fẹ́ lóòótọ́, but mo dúpẹ́ fọlọ́run, because nígbà yẹn tá a bá ti dé Nigerian community, mo wá realize pé tá a bá ti débẹ̀, the first thing tó bá kọ́kọ́ sọ fún mi pé, "Yomi, sáré bá mi ya picture, bá mi ya picture." So tó bá ti ya picture yẹn, wá sáré upload ẹ̀, wá kọ write up lé lórí. Mo wá rí i pé guy man ni gbogbo wọn. Mo kí Comrade Ṣẹ́gun Ọ̀nà. Mo wá realize pé guy man lọ́ fi gbogbo kinní yẹn ṣe kàjọ́ ni ẹni tí wọ́n tó lọ́ ń pera wọn. But àwa nísìn à ń sọ fún yín pé ẹ wo Zazu Kaduna. Yes, I mean, irun tó ṣe kò mean anything, but ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn ká lè move further. Ẹ jẹ́ n release audio. Ẹ wo police station tó wà, ẹ wo police station yẹn. Kódà police station yẹn dàbí tó fẹ́ jálu gbogbo wọn lórí, kó tẹ̀ jálù, kó pa gbogbo wọn síbẹ̀, kó má pa bọ̀bọ́ yẹn, kó pa àwọn ọlọ́pàá yẹn. Àwọn kan yẹn tí Ṣeun Kútì ṣe, ẹ̀gbọ́n mi tó pè lẹ́ẹ̀kan, mo kàn fi respond ni. Mo ti sọ̀rọ̀ lórí Ṣeun Kútì níjọ́ Sunday, ọmọ ní láti tún máa rewind. Mo ti sọ views mi. Tó bá máa ṣẹlẹ̀ Nàìjíríà, nǹkan kan ló máa rúgbó, ló máa dájà lẹ̀. So bí abọ́ ṣe mú Ṣeun Kútì yẹn tó bá máa fi jáde nísìn, bí orí ẹ̀ máa reset, torí ẹ̀gbọ́n yẹn náà sọ nǹkan tó make sense pé nígbà tí ìṣẹ̀lẹ̀ gangan ṣẹlẹ̀, ó ń criticize wa. But like I always say, we are all Yorubas. We think Yoruba first, we breathe Yoruba first. We cannot run the same ideology. Mo ń báyàwó mi sọ̀rọ̀ ní ọ̀sán àná, mo ní Ṣeun Kútì, nígbà mi tó bá ń sọ̀rọ̀ máa ń get lost, a máa sọ̀rọ̀ Africanism. Kí ni kàn wá pẹ̀lú Africanism? À ń sọ̀rọ̀ Yorùbá country, à ń sọ̀rọ̀ Yorùbá nation, à ń sọ̀rọ̀ Africanism. Kí ni kàn wá pẹ̀lú Africanism? Ẹ ṣé gan ni ìyàwó Aṣọlá kò gbọdọ̀ kú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí nǹkan tí mò ń show, ẹ lọ sórí Facebook àbí YouTube, but tẹ́ bá wà fẹ́ dúró lórí Instagram, you won't see anything because I project yín sórí screen. Now ẹ wo Zazu Kaduna yìí, ẹ dá gbọ́ lẹ́ẹ̀kan sí. It's only 11 seconds. Ẹ̀yìn counter ló wà yìí, according to police station tó wà nínú ẹ̀, and this is meant to be a country. Kaduna tí gbogbo military architect wà. Now ẹ jẹ́ ká wá wo Zazu tọ̀dọ̀ tiwa, ti Zazu South West, because Zazu àwa náà ní Zazu South West.
Wèrè olórin, bó ṣe bá PDP jó ló bá APC jó, ó kẹ̀ tún bá àwọn political party níjó. Ó ní kò sí ìtó kàn òun. Kódà kó ti ń bẹ Davido nísìnyí pé káwọn jọ ṣe collabo.
Zazu, I live in the zoo, babu.
Now, ṣé àwọn méjèèjì kò ń ṣe pé inú zoo ló ń gbé? Zoo kọ̀ yàtọ̀ sí zoo ní láàárín Nàìjíríà. Zoo tóun wà, a sì wà tolerant, because tíyàn bá wo Zazu ní nǹkan tóun náà ń ṣe, ẹ̀yìn á fẹ́ lè sọ pé, but a ti wà. Ìyẹn ló ṣe ń sọ pé àwa ọmọ Yorùbá, kò sí bá ṣe lè, mò ń gbọ́ tí àáfàá Akeem tó ń sọ pé kò sí bá ṣe lè jà ká má rokú síra wa. Kò síjọ́ kan tí mo ever jókòó síbi tí mo ní kọ́lọ́n jẹ́ kí Tinubu kú. Mo ti ń go extreme nìyẹn. Kò síbi ṣe lè ṣépè fún ìyá onídọ̀tí olórí burúkú yẹn, mo ò rokú sí. Olórí burúkú ni, born bastard ni. Orúkọ tó bá wù mí mo lè pè olùlòṣì ní ìyá tí kò ní dá, kò ní dá fún gbogbo ìran ẹ̀ fún nǹkan tó wá ṣe sí ìrìn àjò tá a gbé dání, torí pé àwa làwa mọ wàhálà tá a ṣe. Ìyá olórí burúkú yẹn ò ṣe wàhálà kankan náà. Wàhálà wo ló ṣe? Kò ṣe ẹni wàhálà. Wàhálà tí bàbá Akíntóyè ṣe àti Ìgbòho ṣe ló kọ̀ wá lé, ó kọ̀ wá lynch, ó kọ̀ gbé àwọn olórí burúkú ẹ̀, àmọ́ tó ń tọ́ sẹ́ni tó bá ti jáde. According to the time, according to the time, olùlòṣì, born bastard woman, lórí burúkú. But kò sí bí ṣe wá lè sọ mo ò rókú sí i, but n tó bá hun Elédùmarè lásìkò tó bá tó kó fi dá èmi àtẹ̀ lórí wàhálà tá a ṣe tóun dé tó dẹ̀ wá pín ìrìn àjò yẹn sọ́nà méjì, torí pé tó bá yẹ pé ibì kan ni gbogbo wa ń tọ̀ sí ni, á ṣù dáadáa. Ẹ wá wo that tolerance. Ṣe mọ̀ pé Muslim ní Zazu? Ṣe mọ̀ pé àfà kankan tí jáde kó criticize ẹ̀ pé irun tó ń ṣe yẹn kò wọ súnà, kò wọ kinní kan? Àwa lè sọ àwọn ní tẹ̀gbíkì kan lórí burúkú kan náà ti wà láàrin wa, àwọn yẹn ti di terrorist kalẹ̀. Àwọn èèyàn máa dí pẹ̀lú ra wa. Àti lè dí pẹ̀lú ra wa nísìnyí torí pé àwa kọ́ là ń run constitution Nàìjíríà. Ìjọ tá a bá ti di pé country yẹn dé lóòótọ́, tí policy wà, tí institution wà, wọ́n bí mọ́ṣáláṣí náà dá ẹ máa fi tiyín disturb church, wọ́n bí church náà dá kó fi tiẹ̀ disturb oníṣẹ̀ṣe, olúkálukú máa rẹ̀ nǹkan pè ní tolerant nìyẹn. Ìlú tí mò ń gbé, a ní Hindu, a ní Buddhism, a ní Christian, a ní Muslim, though aláwọn kan náà tó wà tó ní extreme views, but kò sí bó ṣe lè ní extreme views yẹn tó, o gbọ́dọ̀ ní nǹkan tó ń pè ní tolerant. Ìyẹn láì tí ní ní Nàìjíríà. Kò sí tolerant láàrin wa nítorí pé a kì í ṣe kankan náà, ẹlẹ́yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ẹja gbọ́ Zazu lẹ́ẹ̀kan sí. Wọ́n ní wọ̀ ní soríire ẹ̀ṣọ́. Ṣé Nàìjíríà wá soríire tẹ́lẹ̀ ni? Àwọn wo ló ń bá sọ̀rọ̀? Òun ṣèmi ló ń bá sọ̀rọ̀, ara ẹ̀ náà ló ń bá sọ̀rọ̀. Ó ní wọ̀ ní soríire, ṣìbá àwọn tọ́jọ́ wa nù Nàìjíríà náà ni, ṣìbá òun náà ń ta odógún bitter leaf, ó lè má ta fáwọn under age bó ṣe wà. So irú òun náà ní síjọ́ ta bá gba Yorùbá nation, a máa ní, ó máa láti ní reform, because ó kò lè máa ta alcohol of anybody. I'm sure pé àwọn ọmọ small small girls wọ́n á máa bára wọn sùn nínú bar tó níbẹ̀. I'm very sure, but ìyẹn ọ̀kan wá nísìn. Ayé Nàìjíríà ló ń jẹ́ yẹn. Ìjọ tí society bá ti ń ṣiṣẹ́, òun náà á mọ̀ ohun tó ń pè ní society. Ìyẹn ò mí pé kò ní ní freedom of speech, kò ní ní human dignity. Bó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nísìn, United Nations lánàá, mo pe mosquito ní London kẹ aṣáṣọ mi ni àyà mi já náà bí Onítìrí ti wọlé ni, bó dẹ̀ ṣe wọlé ẹ̀ mo pa mọ́ bẹ́ẹ̀ ni, ó kú, ó dòkú nìyẹn. Ó bá wọlé abẹ́ mi náà nínú ilé. Kábíyèsí Elédùmarè, mo dúró tán, ọkùnrin gidi ni mí, kò ń ṣe tẹnu. Mo kí mọ́mì wa Esther Ewétúgà. Tó bí ṣe ń sọ lọ, yeah, free to ti ní ó ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀ ni. By the time tí Ṣeun Kútì bá máa fi jáde, Ọ̀túnba kí ló ń pa ilé? Ah, mo ò trust ìyá Onítìrí yẹn. Ah, wọ́n á lọ da afẹ́fẹ́ wọnú ilé. Tó bá da afẹ́fẹ́ wọnú ilé, wàhálà máa strangle ẹ̀ mọ́nú ilé yìí, òkú ẹ̀ ni máa gbé jáde lórí live show. Tó bá wọlé wá bá mi anytime, any day, máa pa sínú ilé yìí, wàhálà kò ń ṣe tẹnu. Mo dúró tán bẹ́ẹ̀ ni, kò yẹ pé mo fi ń fọ́nbù. Ó wọlé pẹ̀lú afẹ́fẹ́, ó máa di èèyàn sínú ilé yìí, àdè máa pa sínú ilé, màá dẹ̀ ṣe live video, máa gbé jáde, màá dẹ̀ pọlọ́pàá pé mo ti ẹ wá gbòkú yín, kẹ́ gbé bomb bastard woman tó bá Yorùbá ni. Ó tún wọlé wá bá mi nínú ilé, lórí burúkú woman, bomb bastard, olóṣì.
Kò wo status mi mọ́ nígbà tí mo ti sọ pé wo status mi, ó ti sá lórí status mi ló ṣe woman. Ọlákúnlé, mo kí ẹ. So now, mo kàn fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá wo ìfẹ́ táwa ní sí Zazu. A wo Zazu pé ó ń corrupt àwọn ọmọ wa, a wò ó gẹ́gẹ́ bí kí lorúkọ ẹ̀ gangan náà? Ṣe mọ̀ pé ń pè ní Zazu Zazu, ṣe mọ̀ pé orúkọ tó dá lóní? Ẹ wá wo Zazu ti Kaduna, ẹ wo bó ṣe handcuff ẹ̀ láì ṣe criminal. Ìtọ́ fún mú Zazu Kaduna ni pé irun tó ṣe sórí ni o. That shows that we are not the same. Ẹ wo treatment tó ń fún Zazu tó wà ní Kaduna, ẹ wo treatment táwa ń fún Zazu tó wà ní South West. Ṣé mọ̀ pé níjọ́ tí Zazu dé padà, ẹbí tẹ́ ti máa mọ̀ pé ọmọlúàbí ṣì wà lára ẹ̀. Ó lọ mọ́ṣáláṣí, bó tẹ̀ mọ̀rún kí ó lọ kírun. Ó dà pé jọ́ kejì náà ó tún lọ fáwọn kan lóúnjẹ. Ó dà pé inú àwẹ̀ náà kan ní ìgbà tó mú yẹn. Ẹ wo ìwọ ọmọlúàbí tá à ń pè ní Yorùbá tó jáde lára ẹ̀. But òun fúnra rẹ̀ náà nísìn kò sọ̀rọ̀ Yorùbá nation. Àfilẹ̀ fún gbogbo wọn pé kọ́lọ́n jẹ́ kó yé wọn, torí pé àwa tá à ń sọ àtàwọn tó wà nílé, we are talking about àwọn kan. Gbogbo tá à ń sọ yìí nísìn, wọ́n kíá o, but wọ́n ní láti care because ìlú tèmi náà ń gbé yìí, tí àwọn British kan nísìn, màá show bọ̀bọ́ yẹn fún yín. Mo ti ń mọ̀mọ́ retweet ẹ̀, màá show ẹ̀ kí n tó parí program tálẹ̀. Ó ń push narrative ní gbogbo ìgbà pé àwa immigrant kò ń ṣàwa nìkan o, bó ṣe ń sọ àwọn kò so. Anyway, à ń play àwọn videos yẹn, màá wá lọ comment ìyẹn. Mo sọ pé ẹ lọ register Twitter. Èmi máa ń comment sábẹ́ pé gbogbo tó ń sọ kò make sense because Britain dá wàhálà sílẹ̀ tó ń ṣe kékeré ní gbogbo àgbáyé, and ìlú yìí dẹ̀ jẹ́ bí ìlú everybody fẹ́ wọlé sí because wọ́n sì ní rule of law. So a ti gbọ́ díẹ̀ nípa Zazu yẹn, so ẹ jẹ́ ká close the chapter yẹn. So because mo ti pẹ́ lórí ọ̀rọ̀ Zazu yìí now, mo close ibẹ̀ yẹn. Èwo ló kù? Amẹ́ríkà, news yẹn bẹ̀rẹ̀ sí break pé wọ́n pa four killed after US convoy. Ẹ mọ̀ tó ń pè ní US convoy yìí. Mo kí bàbá wa Lateef, ẹni tí n bá dárúkọ, mo bẹ̀ yín ni, ẹ má fi ṣèbínú rárá. Ǹjẹ́ mọ̀ tó ń pè ní, tó bá mọ̀ tó ń pè ní convoy, ẹ jẹ́ ká kọ́ lọ fún ní meaning convoy. Wọ́n attack US convoy. Ẹ jẹ́ àwa meaning ẹ̀. Tó bá sọ pé convoy, kí ni meaning ẹ̀?
Convoy.
Once again.
Convoy.
One more time.
Convoy.
Gbogbo wa náà láti mọ tó ń pè ní convoy. Tó bá rí mọ́tò tó ti di bíi mẹ́fà tó ń tẹ̀léra wọn, convoy nìyẹn. A group of sheep or vehicle travelling together. Ó ti wá dé stage pé the question ni pé ẹ jẹ́ ká wò ó from different angle. Ẹ jẹ́ kí gbogbo wa ká, bí Fẹlá ṣe sọ pé, take your mind away from all those garden church, all those garden mosque, and bring your mind to Koiki Media. Ṣé àwọn tó attack yẹn, ṣé wọ́n rí credible intelligence tó indicate pé àwọn tó ń bọ̀ yìí, èèyàn gbòógì ni wọ́n? Even though US is saying that citizen wọn sí níbẹ̀, that means pé àwọn staff tó ń bá wọn ṣiṣẹ́ tó jẹ́ Nàìjíríà ti fara gbá nìyẹn. Òkú mẹ́rin ti lọ lánàá, àwọn yẹn ti dé ilé ló lọ tarara, ilé ló lọ. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́, Prince Adéọlá, mo kí the real now, mo kí. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ bíbá ẹlẹ́ǹkan sí. Ṣe rí gbogbo nǹkan láyé, intelligent gathering òun ni the most powerful thing, torí tí bá ní àwọn intelligent kan lọ́wọ́, mo lè fi pín Nàìjíríà, mo lè fi bargain lórí Yorùbá nation. Ìyẹn la ṣe máa ń sọ pé ẹ̀yin náà máa fi mú fẹ́lẹ̀. Mo ti sọ lórí ètò nígbà kan rí, ó máa dàbí ẹ̀fẹ̀ ni. Ẹ̀yin sisters wa tẹ ní ọmú dáadáa, ẹ gbé ọmú lọ sọ́dọ̀ àwọn sójà, ẹ jẹ́ kó mọ ọmú yẹn, kẹ́ gbà nǹkan kúrò láwọ́ wọn, ẹ wá fà wá wàláì. Ó máa dàbí ọ̀rọ̀ ìsọkúsọ ni. Intelligent ṣẹ̀rẹ́ obìnrin, ẹ̀yin ìyá wa, ẹ̀yin sisters wa, ẹ̀yin lẹ ní power lórí àwa ọkùnrin. Ẹ gbé ọmú wọ barracks, kẹ́ gbà nǹkan kúrò lọ́wọ́ wọn, ẹ wá fà wá ní information yẹn. Nǹkan pè ní intelligent gathering, because intelligent gathering, ìwọ tó ń ṣiṣẹ́ àárẹ̀ àwọn kan fún wa o. Kí ló ń pọ̀ tún bá dẹ́ ẹ bá ti gbọ́ mú nísìnyí, ẹ gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ bá ti ń gbọ́ bí ọmú bí ọmú, Àwọn ọkùnrin àfikọ́ náà kó ṣàánú wa. Ọ̀rọ̀ bí ọmú báyìí á ti gbẹ́nu sí báyìí, wàhálà ni. Dáṣà ìyá mi Yorùbá wuyì. Níta bá ti ń sọ sọkúsọ bá àwọn èèyàn máa etí àwọn ẹlòmíì tó ti sùn báyìí tó kí Koiki sọ pé ọmú bẹ́ẹ̀ nísìnyí wá ojú wọn máa dá lójú ẹ̀ ni. Ọlọ́run tóbi lọ́ba. Kí ni mo fẹ́ fàwọn bẹ́ẹ̀ ni pé intelligent gathering is the only key. So a dẹ̀ ti sọ fún àwọn èèyàn wa pé kò ń ṣe pé kápẹ́ gbogbo wa kò jókòó sórí Zoom, ká jókòó sórí social media. No, níbi tẹ́ ti ń ṣiṣẹ́, ẹ máa fi mú fẹ́lẹ̀. Dash Mayor rí òun náà ti rẹ́rìn, àwọn ọkùnrin ló ń rẹ́rìn yẹn o. Pípa àwọn ìyá wa àwọn rẹ́rìn. Koiki, kí ló ń sọ lẹ́nu ìfẹ́ máa sọ yẹn lálẹ́ yìí, ilẹ̀ ti ṣú o. Gbogbo àwọn ọkùnrin ẹ̀rí Ṣẹ́gun yóò bó ṣe lẹ́ ó ṣe fi ogun yín sẹ́yìn yín 32. Wọ́n attack US ṣẹ́rí, kò sí US convoy tó kéré o. Hey, Amẹ́ríkà lè fi ń ṣeré burúkú yìí. Ẹ forget about whether there was a US citizen there or not. Institution or no, mo lè sọ pé America is institution, country ló attack yẹn. Hey, kábíyèsí lójúmọ́, Nàìjíríà ti tán. Kí ni mo sọ? Nàìjíríà ti tán, ìgboro ti dàrú. Ṣáwọn tó attack yẹn, tí wọ́n fún wọn ní information? Tí bá dẹ̀ ni wọ́n fún wọn ní information, ṣe mọ̀ pé Nàìjíríà ti wà compromise? Olórí burúkú ni military. Ẹ mọ̀ pé mi kàn try ẹ bí àtúndì mo ti máa ń wo fíìmù tó pọ̀, mo kàn ro so many things bí ṣe ń sọ̀rọ̀ nísìn. Àbá Amẹ́ríkà náà ló prepare kìíní yẹn ni, àbí Russia ló ní intelligence yẹn pé ó yá, ẹ gbà sí fún wọn? Ǹjẹ́ wọ́n ní dọ́gúnlẹ̀ láàrin wa báyìí? This is why ah, ṣé bọ̀bọ́ yóò tí kúrò lórí screen mi? Mo send ẹ̀ ní ṣá. Kí ló ṣì ń ṣe ń bẹ̀? Zazu ẹ kò ti send ẹ̀ ìwé náà ti gbọ́ rẹ̀ lọ. Àwọn àpẹ àwọn tó ń ro lórí screen mi, ọmọ wo screen mi níwájú ìyá mi pé mo tún lórí Zazu. Zazu ní ti báwo? Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ bíbá dáadáa. Who gave the intelligence? Because America bá move, ẹ lè mọ̀ pé America ló ń lọ yẹn. Wọ́n máa wà very careful. Níbo mo ti gbọ́ lórí program kan mo ti gbọ́ ní àbí lọ́dọ̀ Mayegun General mo ti gbọ́ ọ̀rọ̀ yìí? Mo ò rántí ibi tí mo ti gbọ́, bí àyàn kan dẹ̀ pè wọlé ni, bóyá mo dẹ̀ kà á lórí Twitter ni. Ó dà pé mo gbọ́ sétí mi. Wọ́n ní bọ̀bọ́ yẹn ní, no, mo kà á lórí Twitter ni. Ó lóun fẹ́ bèbí kan, US Embassy ní London ní bíbá. But ẹ mọ̀ pé definitely ẹni tí wọ́n lè wá bá nílé tó wá rescue nínú ilé ọmọ yẹn, ẹni yẹn máa wà important ní according to báwọn yẹn ṣe ń comment. Ó ní there was an I think the attack in London, bèbí yẹn wá wà lọ́dọ̀ boy yẹn. Ó ní wọ́n kọ̀ pé within the next 10 minutes or something like that pé wọ́n máa pick ẹ̀. Bọ̀bọ̀ wá ń bí pé àwọn olóńbọ̀ wá pick ẹ̀. À, ó ní wọ́n ń bọ̀ nìyẹn. Ó nígbà tó máa dé, òun ò tètè ṣílẹ̀kùn. Ó ní wọ́n fẹ́ já ilẹ̀kùn yẹn wọlé. Ó ní bèbí yẹn ló wá ń sọ fún wọn, ó fún wọn ní code kan because wọ́n fi pé bí a bọ̀ ṣe attack kò ní kò ń ṣe bọ̀bọ̀ yẹn ló ń attack o. Ó dà pé UK nígbà terrorist attack yẹn tó ṣẹlẹ̀ ní, ẹ̀rántí bomb train tó ṣẹlẹ̀ ní London. But kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé the world US convoy was attacked in Nigeria. Hey! Ta ló lè wà behind it? Ṣé Nigerian government ló wà behind it? Ṣé ISIS ló wà? Ẹ̀dẹ̀ ẹ má wà wá sí ìwà sọ fún àwọn ọmọ Biafra tí ó ní mọ̀ nígbà tẹ́ máa dé nísìnyí náà, Biafra ló wà behind it. Gbogbo nonsense ẹ̀kẹ́, get out. Anybody tó bá wá sọ nonsense, ìpìlẹ̀ máa gbà níbí báyìí. Ọmọdé ní àgbàlagbà ní ẹ máa fún ẹ lépè ní. Four people were killed after the US. CNN ló gbé, but èmi ti gbé ẹ gbà tí bá lọ wo page wa nísìnyí, àwọn èèyàn ní comment síbẹ̀ ọ̀ share gbà tí mò ń ṣe CNN ẹjá àkáǹtì CNN sọ ká tó wá lọ gbọ́ fídíò yẹn. This all happened in a country called Nigeria. Ìlú burúkú, ìlú tá à ń sọ fún yín pé kò ṣiṣẹ́, ìlú tí mo sọ fún yín pé tí a bá pray títí, prayer yẹn kò lè work. It does not matter how much you love Nigeria.
That name, orúkọ tó èmi sọ fún yín pé gbogbo tó máa fa crisis ní Nàìjíríà. African Confidential, mo rí ẹ mbẹ, èèyàn tèmi, àjọ máa ń pàdé lórí Twitter lèmi àti ẹ wà, ó ń bá wọn fagidi lórí Twitter. One man standing ní bó ṣe wà ní lórí Twitter. Bó wá sórí program, àjọ ń pàdé lórí Twitter. Ẹja sáré ka kínní yẹn. United States convoy was attacked in Nigeria on Tuesday. Hey, kò pààyàn kan, kò pààyàn méjì, kò pààyàn mẹ́ta, ó pa èèyàn mẹ́rin. Ga o. Four people were killed, including two personnel from the US consulate. Tá bá dẹ̀ sọ pé consulate, embassy ló mean by that. What is going to be the ripple effect of this? I don't know. Ṣé mọ̀ pé nígbà tí intelligence jáde pé wọ́n fẹ́ overthrown Abuja, àwọn ISIS, ṣé mọ̀ pé Amẹ́ríkà ni ó gba Buhari sílẹ̀? Gbogbo wa la rí àwọn image àwọn expert wọn tó wá. Wọ́n wà ní Nàìjíríà náà, ìbọn ṣe ń wọlé ló ń jáde pẹ̀lú parachute, pẹ̀lú kinní kan. Gbàtẹ́ pé Nàìjíríà ti sùn nísìn, àwọn ti wọlé, wọ́n ti ṣe nǹkan máa ṣe submarine, wọn á kàn máa káàkiri láàrin ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ bàtà ní intelligent gathering kankan. I'll take that again. A United States convoy. This one no be fake news o, torí olórí burúkú mi máa dé nísìnyí, á ní Koiki na fake news. Kò níná láti jẹ́ta ọmọ àlè. Ó kọ̀ tán fóònù ẹ̀ nísìnyí, ó gbọ́ pé mo ní wọ́n ti attack US convoy, á ní fake news ni. Kò dẹ̀ níná láti jẹ́ta. Mo máa ń rí wọn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. The United States convoy was attacked in Nigeria on Tuesday. Àti wà ní Wednesday nísìnyí, èyí ní 17, eléyìí ṣẹlẹ̀ lánàá. Killing four people. Tó bá gbọ́ killing, ó pa èèyàn mẹ́rin, including two personnel from the US consulate and two police officers, and kidnapping. Ah, hey, wọ́n tẹ̀ tún kidnap. Ah, ẹ jẹ́ n jókòó dáadáa. Èmi ò tẹ̀ rí gbogbo eléyìí tẹ́lẹ̀. Ẹ jẹ́ n jókòó dáadáa. And kidnapping three others. Now it is becoming more interesting. Ẹ mọ̀ pé tó bá yẹ pé wọ́n kọ̀ pààyàn tó lọ is a different thing. Wọ́n tún wá kidnap èèyàn mẹ́ta. That shows that there is going to be problem. Àìtí mọ àwọn tó kidnap yẹn, are they the US citizen or again kidnap US official? This news sweet my African Confidential. Only this one sweet me die. Àní gbogbo tó máa bá Nàìjíríà jẹ́ lè ní gbàdúrà lójoojúmọ́. Àwọn kan ní ẹ irú news wo ni máa ń sọ bẹ́ẹ̀ yẹn, kò ní da fún Nàìjíríà. African Confidential ní this one sweet me pass. Mo kí lẹ́ẹ̀kan sí Princess Victoria. Bọ́ bá pèèyàn ní princess, má lọ fi wọ́n ṣeré o. Wọ́n ní background the princess ló ń sọ fún yẹn. Gbogbo yín náà ni mo kí. Bàbá wa Salau, mo kí, mo ti kí náà, mo kàn tún kí lẹ́ẹ̀kan sí i. Who is behind this attack? Bẹ́ẹ̀ni, #FreeMaziNnamdiKanu is not a criminal. Ìyẹn la ṣe sọ fún èèyàn wa pé Nigeria is at the verge of breakup. It doesn't matter. Àwọn kan ní ẹ̀kọ́ ìkí o ti ń sọ yẹn ti pẹ́, ìjọ kan máa scatter. Bẹ́ẹ̀ni, I want everywhere to scatter as soon as yesterday. Táíwò Ọlẹ́rìnwájú bàbá mi ní Nigeria is in a big trouble. Okay. Ẹ má má dárò lé lóhùn, ẹ bá ro tàrólé yẹn. Bí bá ṣe ń bu kò tẹ̀ ní padà, ó tún máa padà wá náà ni bó ṣe wà yẹn. Ẹ má yẹ kárólé má disturb yín, kẹ́ jẹ́ ká máa bá ètò lọ. Àrólé ti di àǹjọ̀nù. Now, ẹ jẹ́ ká continue. The attack took place in the southeastern Anambra State. Is it a setup? Was this deliberate? Why Anambra State? Kí ló fi lọ ṣe l'Anambra? Ṣé wọ́n lọ fún mission kan ni? Ṣé wọ́n lọ fún kankan ni? With Anambra Police Command telling CNN, níbo ni Anambra Police Command ti rí CNN bá sọ̀rọ̀ ní Nàìjíríà yẹn? Anyway, bí a local CNN tó wà nísàlẹ̀, that the attackers murdered two police operatives. And before you say anything, before you come here and chat nonsense, let me remind you of this particular video. Mo kàn fẹ́ ẹ mọ̀, kò ń ṣe new video, but mo fẹ́ kí èèyàn kan wá síbẹ̀ kó wá sọ pé ẹ àwọn mo kí ìyá tó bí mi lọ́mọ, ó pẹ́ kẹ́ tó wọlé.
Káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ á gbọ́ fídíò yìí.
Every one of us must rise up. The armed forces are not neutral. They collude.
Ẹ̀gbọ́n tí T.Y. Danjuma sọ mẹ́yẹn, ó ní the armed forces are not neutral. So can we say that this attack on the US convoy is got to do with intelligence within the military, giving the ISIS heads up, attack the vehicle, kidnap mẹ́ta, tá bá rówó gbà lọ́wọ́ wọn, tá bá dẹ̀ rówó gbà, ipa gbogbo wọn tó kù? Can we say this has been something that has now, wọ́n bí ṣe fẹ́ gbé òyìnbó yẹn sálẹ̀, mo ti mo reverse ẹ̀. Ṣá lè sọ pé n tí bí àṣà Ọlákúnlé ti sọ pé wọ́n olè gbé olè gbà? Can we say that incident tó ṣẹlẹ̀ yìí nísìn, báwa ṣe rọra ń wò yìí, wàláì, gbogbo Pentagon ti dàrú báyìí, even though there might not be, because number one, wọ́n tí ì sọ àwọn mẹ́ta bí they are the US citizen gangan, but bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí nísìn, kí lẹ̀gbọ́n mi the real on sọ? Wọ́n ní hopefully they kidnap the Americans. Èyí ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí èmi rọra máa ẹ̀mọ̀ kí èmi jìbìlì l'Amẹ́ríkà, ẹ jẹ́ kí èmi rọra wà careful. Ẹ̀mọ̀ fẹ́yìn tẹ́ wà l'Amẹ́ríkà, ní Amẹ́ríkà lẹ́yìn mo lè fi lọ kí Miami, gbé Miami ẹ̀ Africa Confidential, èmi fi wá kí ẹ l'Amẹ́ríkà, so ó jẹ́ kí n rọra ṣẹ́nu sọ̀rọ̀. Èmi máa sọ̀rọ̀ pẹ̀lú code, ẹ̀yin lè máa comment. Ẹ̀mọ̀ Amẹ́ríkà lẹ́yìn wà. African Confidential ní I hope they are all US officials. Ìwọ ló sọ o. Èmi sì fi wá kí n l'Amẹ́ríkà. Waris Jinadu ní they colluded. Àwọn kan tún fẹ́ pè wọlé. Ah, bàbá yìí fẹ́ pè láti ìlú Ìlọrin. Bàbá, ẹgbọ́n sókè. Ó connect báyìí. Aláàjì ni láti àwọn ti gbé l'Amẹ́ríkà rí, but ilé lọ́wọ́ nísìn. Ẹgbọ́n sókè, bàbá.
Ẹkúṣẹ́.
Àwa ni ẹ sà.
Nigerian government, wọ́n rò pé àwọn gbọ́n ni. Torí Biafra tí àwọn náà agitate, they want to get their nation by all means. So wọ́n rò pé àwọn lè lọ, wọ́n àṣẹ cause problem ẹ̀ lẹ́kọ̀ọ́. Ṣebí consulate wà lẹ́kọ̀ọ́. Yeah, Èkó ní ẹ̀ka máa gbé wọn ṣe kíyàn lẹ́kọ̀ọ́ ní Nigeria is in big trouble, but now we are in greater trouble because Biafra ò ní gbà. Wọ́n á lọ commit ní Anambra. Wọ́n ṣe wọn dé Anambra, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n kó wọn káàkiri Nàìjíríà, wọ́n ṣe gbogbo ẹ̀.
Because ọ̀nà kan ló gbà dé Anambra, wherever bí tó bá máa gbà bọ̀, ibì kan ló ti ń bọ̀ láti Àbújá ni.
Wọ́n tẹ̀ wọ́n mọ̀ tẹ̀ nínú wọn nílùú àwọn Ìgbò ni. Kò possible, wọn lè mú Nàìjíríà ò lè mú jẹ
pé. Mo tẹ̀ tí mo ti Simon Ekpa sọ lórí ẹ̀ bẹ́ẹ̀ má sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ n lọ wo page Simon Ekpa.
Inú mi fún wa Nàìjíríà, inú wa Nàìjíríà báyìí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Because ohun tí Amẹ́ríkà bá dé, orí anybody ló máa kán ní lórí, tó máa kán nǹkan ní, tó máa bẹ̀rẹ̀ sí ní spray látòkè. Àwọn ju àkàrà látòkè anywhere ní.
Amẹ́ríkà tẹ̀lé ju nǹkan kan látòkè
Àwọn náà máa wọlé lé bẹ́ẹ̀. Ẹ̀wọ̀, ẹ máa bẹ́tò lọ mọ́. I'm learning, I'm just learning. Mi ò fẹ́ kẹ́ nínú àwọn míì lọ sọ nǹkan míì kí wọ́n lọ sọ̀sọ́ kúsọ.
Ok, ẹ ṣé gan ni.
Ó ga o.
Bàbá yìí ní ha, ó ga. Mo kí lẹ́ẹ̀kan sí mọ́mì wa Alájà Olúwatóyìn. Ǹjẹ́ gbogbo wa, ǹjẹ́ à ń gbé ọ̀rọ̀ yìí? Yeah, mo rí pé Simon Ekpa ti sàn kankan, ó kàn ṣe respond lórí accusation is not enough, we are taking the bull by its horn. Bí a tó máa fi dọ̀la. And when we say Simon Ekpa, we also have to respect that he's the current prime minister, government in exile. You don't have to agree with their views, but that is the process. Òun ni government in exile. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fi òye bá wa lọ. So Simon Ekpa has not really respond. Now, I think there's a video tó ti jáde tí America náà ti sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ wo fídíò yẹn kí n gbọ́ nǹkan tó sọ. I hope this is a video that ọmọ tí gbọ́ fúnra mi, but I think it's got to do with it. Okay, developing story. Ẹ jẹ́ increase the audience, ó lò díẹ̀ tó àwọn tó wà lórí Instagram ò ní gbọ́. But mo fẹ́ káriwo pọ̀ torí àwọn ará ilé mi ti sùn. Wọ́n kàn ti accept pé tí mò ń ṣe kò sí bàtà ìrètí mi full studio tí mo lè máa ti máa ṣe program.
All that.
John, I want to ask you about a developing story. We're just now hearing reports about an American convoy in Nigeria coming under attack. What can you tell us about it?
Don't know a whole lot. I just got informed about that here before coming on out to talk to y'all. It does look like a U.S. convoy vehicle was attacked.
Okay, so White House, hey, White House là ń lọ, ilé funfun kẹlẹlẹ, White House là ń lọ, ilé funfun. Bọ̀bọ́ mi Chicago, Naija ló wà yìí o, wájú àfojújú ló gbòde, green kìkì kìkì. Bèbí mi Chicago, Naija ló wà yìí o. So White House ti confirm ẹ̀, so this one no be fake news. Ẹ jẹ́ á gbọ́ ìtókù.
What I can tell you is that no U.S. citizens were involved.
No US citizen is involved. No US citizen is involved. But citizen tó wá wà involved yẹn, àwọn ti ṣàgbákò. So ṣé ẹ jẹ́ n béèrè kankan, ṣé Amẹ́ríkà lè lo another citizen láti bá wọn ṣiṣẹ́ tó ń ṣe Nàìjíríà tó dẹ̀ máa wà nínú embassy yẹn, because they are consulate staff? Àwọn ló jẹ́ tó mọ̀ pa diplomacy dáadáa. Ẹ tó wá máa comment nísìnyí, tó bá mọ̀ kankan, tó jẹ́ pé àkàrà àti búrẹ́dì ni mummy ẹ̀ ń tà, má máa comment rubbish o. Ṣé Amẹ́ríkà lè employ ẹni tó kì í ṣe American citizen sínú embassy wọn, but tí kò kí tó mo sọ pé Nigerians o, but bí ẹni tó jẹ́ ọmọ British, wọ́n lè employ ẹ̀? Ọjọ́ kòkò sọ pé yes yẹn, confirm ẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ n lọ sí Dallas lọ́dọ̀ Olúwaṣeun. Ẹ̀yin nìkan lẹ ṣe sọ pé yes, àwọn tó kù wọ́n sùn. Ẹlẹ́gbọ́n sókè.
Koiki bàbá.
Bàbá, ẹgbọ́n sókè, ń gbọ́ yín.
Hello.
Ẹ go ahead, à ń gbọ́ yín sẹ̀.
Ah, well done, sir. Now, ẹ jẹ́ kí kọ́kọ́ béèrè látọ̀rí question tẹ béèrè sí. So, wọ́n lè employ locals.
Kò ń ṣe local ni mo sọ. Ṣé wọ́n lè employ ọmọ Brazil kò ṣiṣẹ́ pẹ̀lú wọn l'embassy? Definitely àmọ́ kọ́ lè wọ́n máa employ local, but local kọ́ ni mo sọ nísìn. I'm talking about, can they employ another person from a different country tó ń ṣe American citizen? Mo kàn fẹ́ fi judge irú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n attack tó pa yẹn nísìn, because àti mọ̀ pé definitely
Òun náà, ẹ dúró, àgbọ̀ra wa yẹn. Ṣé bí Brazil yẹn, ṣé Nàìjíríà ló ń gbé?
Well, we wouldn't know.
Because no, because okay, wọ́n lè employ Brazilian láti ìta kan.
Ẹ̀hẹ́n, tí mo fẹ́ find out nìyẹn. So definitely.
No, yóò possible.
So definitely.
Wọ́n lè employ locals máa wà, because there was a friend, baba friend kan wà tó ṣiṣẹ́ ní US Embassy.
Àwọn yẹn normal nìyẹn, gbogbo embassy ló gbọ́dọ̀ employ local. So n tí mo kàn fẹ́ clarify ni pé kò ṣe pé wọ́n lè employ any other country person tó máa ṣiṣẹ́ pẹ̀lú Okay, that's all n tí mo fẹ́ mọ̀ Okay, that's
No. No. So, well, that is ìyẹn ṣá. Nǹkan tẹ́mi náà fẹ́ sọ, one or two things ni. Number one, ẹ jẹ́ n sọ lórí ọ̀rọ̀ Ṣeun Kútì yẹn. I have no pity for him. Koiki, you don't know what this guy did. Gbogbo ìgbà tí Ìgbòho tán mú Ìgbòho, tí Ìgbòho lọ sí gangan. You need to see what this guy was writing.
Wọ́n sọ bẹ́ẹ̀ bí
This guy is a fool, a fool. Bọ̀bọ̀ kan báyìí tí akọ́kọ́ lọ jọ ẹ̀wọ̀n yẹn, kí lorúkọ bọ̀bọ̀ ọmọ Ìgbò yìí? Tán láwọn ń ṣe.
Tony Nnamdi.
Tony Nnamdi, yà. Wọ́n ṣe program kan táwọn Fẹlá mímọ̀ bẹ́ẹ̀ yá remember sí Fẹlá lẹ́lẹ́ kankan. Tony Nnamdi was the speaker. So Tony Nnamdi wá ló ń sọ̀rọ̀ nípa bí Nàìjíríà ò ṣe wà feasible pẹ̀lú 1999 constitution kankan bẹ́yẹn. Tó bá mọ nǹkan táwọn ṣe òye àtẹ̀gbẹ́ ẹ̀kú ti tán tán pé no, don't come and tell us that here o. Náà fẹ́ dá program tó bá yẹ ṣe iṣẹ́ ti bọ̀bọ̀ yẹn pé how can you be telling us that kìnìkan kìnìkan, pé you want to break the country, you want to break the country, we are the same thing, we are kìnìkan kìnìkan. You know why? Because they are eating from the rotten system. Now Nigeria has happened to me. Ṣé èmi máa ń sọ kìnìkan? Tẹ́ bá rí ẹ̀ tó bá sọ pé ẹ Nàìjíríà kìnìkan kìnìkan, ẹ má dá wọn lóhùn wọn. They are doing it for their own personal selfish gain. Alẹ́ mi mọ woman kan sẹ́, ó ń ṣiṣẹ́ ní Ministry of Finance, orí life mo ti sọ yìí. Ó lóun ti resign láti 1996. I met her in 2019. No, 2018.
No, I met her in 2017. That's 6 years ago. I met her in 2017. She told me she lives in Georgia. She told me that up until then, she was still collecting salary from the Nigerian government. Tó bá sọ ghost worker, ara àwọn ghost worker ni wọ́n dẹ̀ ní kó Nàìjíríà láti 1996, ó dẹ̀ sì gba salary. Ministry of Finance ló kúrò. So irú yẹn lè máa sọ fún yín pé gbogbo family Amẹ́ríkà mi ló wà o. Atlanta, Georgia, orí ilé ìmójútó Atlanta, Georgia ló gbé. Gbogbo family ẹ̀, Amẹ́ríkà mi ló wà láti 1996. Ó dẹ̀ sì gba salary. So irú yẹn lè máa sọ pé kí Nàìjíríà break? Á ní àná, no, I can't, no. Nàìjíríà ò gbọdọ̀ break, ẹ jẹ́ á fi lẹ̀, no, everything will still be okay. Ẹ jẹ́ á fi Nàìjíríà lẹ̀. That is people for you. Most of the diasporas ẹni tó láwọn support Tinubu, irọ́ ni o. Torí ẹ tó bàbá colleague mi kan náà wà olóhùn tí ẹ lọ sábùjá, ó máa lọ sábùjá lọ́dún 29 ò travel torí contract àtọwọ́ táwọn fẹ́ jẹ ni o. They don't care about anybody. Everybody is looking for what to eat, and that is why I'm telling these people. Máa tó kọ́ ọ̀tán sí iye tó lọ́pọ̀ láti Ìlọrin yẹn, ṣé you understand? Ó bá yẹn sọ kankan sí iye tó lè jẹ́ pé ó yẹ ká máa lo wo àgùn yẹn. Wọ́n fẹ́ fi implicate àwọn Biafrans náà ṣe lọ ṣe kìíní yẹn lóòótọ́. That's a very good observation. Máa yẹn gbọ́n ṣá, máa yẹn intelligent. Very good observation. But unfortunately for them, ṣé a rí gbogbo intelligence yẹn náà, US máa mọ̀. Tó ti yẹ yín? But wọ́n lè fẹ́ fi implicate wọn lóòótọ́. And I'm telling our people, ṣé around the 29 tó sọ yẹn, mi tí mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ mọ́. But mi rò pé máa sọ ẹ̀yìn bọ̀bọ̀ ẹ̀. Wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀. Let me tell you, go Sunday Igboho gangan ni problem wọn. I am telling you. Ṣé a rí to discard Tinubu? Ẹ Tinubu àwọn lágbára ṣe kí nìkan ẹgbàgbé ẹ̀. The forces that are against Tinubu is far, far more than what Tinubu can bear. But Sunday Igboho is a big factor because anything that bá ṣe báyìí, wọ́n ti mọ̀ wípé no matter what ni country yẹn máa break. So àwọn gẹ́sì wọ́n ti ní problem wọn bí àtúná wọ́n àti ẹ̀mọ́dọ́ tábàlẹ́yìn òmòdó tí wọ́n fẹ́ ga ọ̀run lásì ibi stage náà wà gangan rè. So àwọn ọlọ́dẹ̀rẹ̀dẹ̀ ọ̀kan lára àti gbogbo àwọn ọlọ́dẹ̀rẹ̀dẹ̀ àti gbogbo àwọn dìdìrì, àwọn gbogbo wọn náà ń bú Ìgbòho. They don't even know the part tí Ìgbòho directly and indirectly play nínú bí Tinubu bó ṣe wí àwọn orójú election rán lọ́la kò ṣe. They don't know the impact that Sunday Igboho play. Tinubu himself knew because that was what he used, he was using to blackmail the northerners. So ẹ jẹ́ máa wò ó bọ̀, but one thing I know is that country yẹn máa pín. Wọ́n ti rí elastic limit yẹn. Thank you, Baba Koiki.
Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you. Yes, definitely I am aware that the American will employ any Nigerian, whether it's a British Nigerian, is a Canadian Nigerian, is a Uganda Nigerian. But n tí mo kàn fẹ́ clarify ni pé ṣé wọ́n kàn lè employ anybody from another country tó kì í ṣe Nigerian, like any other country precisely? But I think we've been able to clarify that. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, the real non. Yes, they can register other citizens, but it will sign series of documents just like the employment they employ us here in America, but all eyes on such worker, not every Dick and Harry. So how about the man employ around èèyàn bẹ́ẹ̀ yẹn, there have to be somebody that they needed very well and like a lot of security there. The question now is, ṣẹ́rí tó kọ̀ọ̀rọ̀ ṣẹlẹ̀, Alhaji ti fún wa ní the first side of things. T.Y. Danjuma ti sọ fún wa already nínú fídíò tí mo post nísàlẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tó rewind ẹ̀ lẹ́ẹ̀kan sí ká gbọ́ T.Y. Danjuma. I'm gonna mute my mic so that there won't be interference.
One of us must rise up. The armed forces are not neutral.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Àròlé Odùduwà. Now, ẹ̀gbọ́n kan tí T.Y. Danjuma sọ, the armed forces are not neutral. Ṣé mọ̀ pé we know from àwa tá ti wo movie dáadáa, tí mo dẹ̀ like movie, bá Amẹ́ríkà wá sọ fún yín pé àwọn tó ń lọ yẹn, they are just consular bla bla bla, irọ́ ló wà ń bẹ̀. Àmọ́ irú iṣẹ́ tó fẹ́ wá ṣe lóòótọ́, but níbo ló ti ń bọ̀? Níbo ló dé? Níbo ni intelligence pick wọn dé tí attack yẹn fi ṣẹlẹ̀? Because from tí mo kà, ẹ mọ̀ pé mo ti ń ka súnmẹ́, because bí incident yẹn ṣe ṣẹlẹ̀, I went on Twitter, mo sáré tweet gbogbo, mo check. Àwọn kan náà ti sọ nígbà yẹn pé kò ń ṣe American citizen níbẹ̀, but Could there be machineries? What is their role? Because we know that America fúnra rẹ̀ mọ́ wọ́n ní lọ́wọ́. Ṣé Russia mọ̀ nípa tó ṣẹlẹ̀ yìí? Are we thinking big? Ṣé ká máa escalate ẹ̀ àbí kí n cut it down so that ká má fẹ́ lójú púpọ̀? Ẹ bá mi comment. Mo kí bàbá wa Ayọ̀ rẹ̀. Espionage. Kí la rò pé ó ṣẹlẹ̀ gangan? Ṣé n tí a lè think big ni àbí ká kọ̀ ra drop ẹ̀ pé Koiki kékeré nìyẹn, ẹja ajá wálẹ̀ jàre, kò ń ṣe tá a máa fà bí ìgbà tí wọ́n bá pọ̀ mọ́jà wọ́n wá lọ jẹran. Àwọn ẹran burúkú kan wà nínú búkà tó bá ní kó fún ẹlẹ́ran tó rọ̀, ìwà àtẹran yẹn àti gbogbo aṣọ ẹ̀, ọbẹ̀ máa kún bẹ́ẹ̀ ni. What we are told from n tí CNN sọ, ẹ̀ pé CNN ní gbogbo yín believe, yàtọ̀ sẹ́yìn kankan tẹ́ gbà pé Koiki tí wọ́n bá sọ àgbàgbọ́, torí mo break news before CNN confirm. Alright, the YouTube is down already because it has taken too long to connect. Alright, definitely it has taken too long. Alright, then we're back, but we lost the YouTube. The YouTube did not survive it. So we're just going to kickstart the YouTube back again because we lost the YouTube there. So I'm going to stop the YouTube and come back on. We're just about less than 40 minutes to end the program. I think the Facebook, I think, is still on. I don't even know if the Facebook is on. Bear with us. Let me see. Yeah, I think the Facebook is still stable. All right, I need to reset this one. I might be not not sure what happened there. Technology crashed on us a little bit. So okay, we're back on the YouTube. So, and I believe we should be back on all the other platforms as well. So, ẹ má bínú ẹ̀yin wa, we had a technical glitch earlier, but we are not going to be more than 2 o'clock. Hopefully, the amount of time here gone, because I'm getting a little bit knackered as well. We're going to have to come back on this particular conversation because let me read this. The personnel, according to the CNN, who were killed were not U.S. citizens, according to the White House and the local police. No U.S. citizens were involved, and therefore there were no U.S. citizens that were hurt, said John Kirby of the U.S. National Security Council. We are aware of some casualties, perhaps even some killed. When the assailant saw security forces, they made away with two police operatives and the driver of the second vehicle in the convoy. So ọlọ́pàá ló gbé lọ àti driver. According to Ikenga Tochukwu, the deputy superintendent of police, said no U.S. citizen was in the convoy, he added. Police said that joint security forces have embarked on a rescue and recovery mission in the area because it's got to do with the U.S., as we know. If this was Nigerians, they'll probably not be bothered too much. So I'm going to leave that. We might come and emphasize a little bit more on it. Let me just bring myself back into the full screen so that we can then wind down a little bit. Ẹ má bínú fún ẹ̀yin èèyàn wa. I wasn't sure what happened there, but the transmission actually cut off, but I'm just going to wait a little bit and then I'm going to start winding down. Once again, apology to those of you that are with us. Mo kí gbogbo wa as we are. No, what flag it? It's got to do with the internet.
Ẹ mọ̀ pé ilẹ̀ ti ṣú, so they might be doing updates and whatever, I don't know. And sometimes alẹ́ náà ló máa ń ṣe update wọn, so wọ́n fi pé everybody ń sùn. So that's probably what happened. So I'm just gonna wait a little bit and then we're gonna end the program, as we have done enough already. A ti ṣe 2 hours already nínú last program tí à ń bá lọ yẹn. It wasn't flagged. It's got to do with the internet connection in the house. Let me call. I think my mom was trying to call. So ẹ̀yin èèyàn wa, like I said, that is the news that is happening as we speak right now. We take one more caller before we start heading out, but we still have about another 20 minutes. Ẹ̀gbọ́n sókè.
Hello, bros Koiki, ẹ káalẹ́, kúṣẹ́.
Àwa nìyẹn.
Mo sábà ń wòye pé mo ń wo live transmission yìí kí n tó kúrò lẹ́sìn yìí. Ìgbà tí mo wá wá sínú káà tí mo fẹ́ jáde kí n
Ẹ refresh, ẹ máa láti refresh kẹ́ lè wọlé.
Ẹ mo Yeah, mo ti refresh, mo ti refresh, mo ti reconnect, mo ti connect. Mo ti connect.
Kò sí nǹkan, internet ló disconnect mi. Ẹ bá ti padà
Yeah, internet. So
Ẹ máa ní láti refresh system yẹn.
Bẹ́ẹ̀ ni, mo ti refresh ẹ̀. Irú attack yẹn, attack
US.
On the US envoy yẹn. Èmi fẹ́ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀. So à ń sọ fún wọn pé Nigeria is most deadliest country in the world. Wọn ò gbọ́. Àwọn foreigners yẹn, wọn ò tí ì believe ẹ̀. But tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, wọ́n á mọ̀ ẹ́ pé no, these people, what can they do to bring everlasting peace to these people? So wọ́n lè listen táwọn ẹ̀ tó ń agitate. Let us break this country into whatever any unit tí wọ́n fẹ́. So peace can reign. They should be able to understand that nobody can secure that country. Federal police, state police, no police. The control is always from Abuja. So irú àwọn Àbú Ebè ní personal, ó ní personal security with police uniform. Who are they? Tó bá ti lówó, tó mọ orí kan tàbí tó mọ bọ́ọ̀lù gbá tàbí tó kan lọ jalè bí kan, wà á lọ́lọ́pàá security Nàìjíríà. It doesn't happen like that in a developed world. Ó ní mo ń sọ fáwọn kan, mo ní níbí, irú owó wo ló fẹ́ ní tọ́lọ́pàá máa máa sọ ẹ? Who are you?
Kò possible.
It's not possible.
Kò possible.
A lot of things ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. So tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé system yẹn is rotten. It's like kò tí mọ̀ in the whole world, the most corrupt country in the whole world, Nàìjíríà ni. Wọ́n kàn sí rate wa bóyá number three or number two. Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, orí wọn á pé. So God will help us, sir.
Amen.
God, just continue doing your awareness.
Ẹ ṣé gan ni. Thank you so much.
People will continue to keep you. You will not die.
Amen.
You will not die. You will not. Your family will not die. You will see the fruit of your labor.
Amen. Ẹ ṣé gan ni.
In the name of Jesus.
Thank you so much.
Ó dáa, sir.
Ẹ ṣé gan ni. We still have about 40 minutes by 2 o'clock. Like I said, I might be not the transmission, disconnect. I believe maybe Sky was doing any kind of update. I'm not sure why we lost. But I'm láti pair mọ́ phone mi nísìnyí, òun mo fi ń connect. Kingsley, thank you so much. So we are just about reviewing what we have said earlier. This situation that has happened in Nigeria that we are talking about, this attack by the, we don't know who are those behind it, but this attack is going to create a lot of message to the world. Again, why almost 14 days before Tinubu inauguration, if this kind of attack is happening? Are we thinking like that? There has to be a lot of different angle la máa ma fi wo ọ̀rọ̀ yẹn. Why is it that it's happening just almost 13 days or whatever day left before the inauguration?
Ẹ̀gbọ́n mi Àrólé Odùduwà, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Is there something skeptical? Are they putting, because somebody gave the intelligence that that vehicle tó ń lọ yẹn, I mean, I'm sure it's not the only vehicle traveling to Anambra State yesterday. Why that particular vehicle? Is it because there was a police escort and they probably thought one chance? Ẹ jẹ́ ká èèyàn mélòó ló ti wọ mọ́tò one chance ní Nàìjíríà? Thank you so much, the real one. Ẹ ṣé gan sir. I mean, I'm just looking at it from different angle. So, like I said, this is still something that I have to come back and discuss further again. Maybe I'm going to discuss this throughout the Niger Voices tomorrow. Lórí Star Radio. Why this attack at this particular time? Why? What is the significance of this attack to Nigeria as a country? We're still taking calls, but about in the few minutes before 2, I need to call kankan mọ́. So, hello, caller. Ah, kò connect o. I'm still having a problem with my internet in the house. So I'm not sure what's going on. A lè gba call lẹ́ẹ̀kan náà. Okay, ó ti wọlé. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ètò nìyẹn.
Olúwa ṣàgbára.
Àmì Ọlọ́run.
Ṣe rí bó ṣe tẹ́lẹ̀ rí comment mo sọ lẹ́ẹ̀kan pé mo wish pé jẹ́ American citizen wọ́n wà one of those that were kidnapped. Ó máa help wọn pa because they look into the whole case because ó ti kàn wọ́n. Ìyẹn one. Two, torí pé wọ́n kidnap, fóònù wà lára àwọn people yẹn. Amẹ́ríkà máa monitor location àwọn people wọ́n tó kàn wọ́n. And tó bá jẹ́ pé àwọn ará Benue ló ṣe, Ebonyi ló ṣe, máa sọ fún apá wọn ni. Tó bá jẹ́ àwọn kòbókòbó yẹn náà ló lọ ṣe, Amẹ́ríkà máa sọ fún wọn, wọ́n máa sọ fún àwọn ni. And the good thing is, wọ́n bá wọn wọ́n they won't just leave them. Bí Nigerian government ṣe máa ń ṣe things wọn. So wọ́n máa fún wa ní better edge to know what next to do. Yeah. Wọ́n dá pariwo sì carry lead from me. Because, and the issue of pé ṣé America lè gba àwọn tí kò kí ń ṣe Americans síṣẹ́, yeah, wọ́n lè ṣe dáadáa dáadáa, but títí kan fóònù yín, ẹ máa sign document pé wọ́n lè investigate fóònù yín anytime.
All right.
Títí kan email address, everything. Mo sì mọ rántí ìgbà tí mo wà ní NTA. I work at the headquarters in his 34 story building, kò kí ń ṣe body lè wọ everywhere, just few of us. The presidential wing. Olójú èèyàn tó lè débẹ̀. Build number kan, one of the build number kan wà níbẹ̀ tó jẹ́ pé tí Trump bá fẹ́ wọlé ní time yẹn, gbogbo security ẹ̀ wọ́n lè wọlé until tí one of us, èèyàn mẹ́rin péré, apart from few of us ta ní àgbẹ̀ sí fún èèyàn mẹ́rin péré wọn wọ the NTA ẹni tó head all news and trip
Okay. All right.
NTA.
All right.
Àwọn mẹ́ta tá lè check wàá sàn yẹn ní afẹ́ wọlé. So, but like I said, o máa ní integrity. Then you must display level of maturity.
Maturity.
Maturity as in ẹ̀mẹ́numọ́. Professor òyìnbó ẹ̀.
Ó yé mi, ó yé mi.
O ò lè jẹ́ ẹni tó máa ń rojọ́ rojọ́.
Ah, ráwọn iṣẹ́ yẹn wà very sensitive.
Ah, no, o ò lè rojọ́. Nínú building yẹn tí wọ́n sọ sẹ́ẹ̀, floor yìí ẹ̀ lè rìn rádaràda now. This is a building we swipe cards to move around.
Staff bá wọ iṣẹ́ láàárọ̀, bó ṣe swipe báyìí, gbogbo ibi tó wọ̀ nínú building yẹn throughout the day, a máa rí lórí system. So àwọn staff wọn tó bá kidnap tán bá kidnap staff Americans bá wà nínú.
I think by tomorrow we'll find out more details. They might release a video. Àwọn tó kidnap yẹn lè release video náà. Àwọn tó kidnap yẹn náà lè release video. So we see.
Pé wọ́n máa wà nínú tó sínú ní tán láì táwọn staff láì pé wọ́n á lè push mọ́ ẹ ṣe.
Ẹ ṣé gan ni. Thank you so much. Mo sọ pé àwọn ọlọ́pọlọ ni àjọ ń jókòó gbọ́ program wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. As I'm gonna wind down from here, mo ní láti jẹ́ kí program yẹn ká run ẹ̀ fún gbà díẹ̀ káwọn èèyàn tó fi wọlé padà. Ẹ má bínú pé ó wà disconnected láàrin méjì. I couldn't do anything to that. But one thing is, four killed. Ṣé mọ èèyàn tó ti kú Nàìjíríà nínú month? Mo kí mummy wa Fọláṣadé Òjó, ẹ káàbọ̀ mà. Ṣé grandma náà àlàáfíà? Ẹ dẹ̀ kú ànáwọ́ sí gbogbo ìgbà. Ǹjẹ́ a mọ èèyàn tó kú nínú Nàìjíríà ní month tá a wà yìí láti 1st of May títí di wákàtí? Ṣé mo pọ́ ọmọ 14 years old kan kú ní Ondo State? News yẹn ò mà dé CNN. That shows the power of the negativity of the message tó bá favour àwọn. Ọmọ 14 years old tó kú ní Ondo State táwọn Àmọ̀tẹ́kùn pa torí ₦500. News yẹn ò mà dé, kò déta. Ẹ jẹ́ ká sáré gba eléyìí náà ká tó máa tẹ̀síwájú. Hello, caller. Káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ o. Just to answer your question, nǹkan tó ṣẹlẹ̀. I think it's a kind of a conspiracy. Like one caller said, possibly wọ́n mọ̀ọ́mọ̀ ṣe, wọ́n lè fi máa put bad light on IPOB pé wọ́n ń ṣiṣẹ́ burúkú. Number two, tèmi tún rò, why now? Because àwọn kan ti sọ pé àwọn máa da iná swearing in Tinubu, could be. Báwọn kan náà máa da swearing in Tinubu rú, it could be. And it could be that pé àwọn federal government fẹ́ kọ́ máa wipe àwọn Biafra as bad people. And it could be anything, but I think it's because why American company? Why them? Why in Anambra? Why this time? So whatever it is, the message that sends to the world is that Nigeria is not a safe place. So let them know. Kọ́ dẹ̀ máa kọ́ máa lá kọ́ máa láta yẹn. So àwọn náà máa ó yẹ kó jẹ́ inú ìyá yẹn. So more of it máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n ti fi kọrí sí.
Ẹ ṣé gan ni. Ọlọ́run bá wọn pẹ̀lú yín. Ẹ káàbọ̀ padà. Thank you so much. Well, you can tell that situation like this, the views will always be different. But one thing our people, mo kí ẹ̀yin èèyàn wa pátápátá, mo kí Alhaja Sherifat Agbábíàkà, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà. Èmi ọmọ yín náà ni, wọn ní fẹ́ lómi ṣe wá. Ẹ jẹ́ ká fi sílẹ̀ báyìí, kí a máa lọ́lé, kẹ́yìn náà lè lọ sùn. Aago 1:30 òun ló lù ní London. A máa end program yẹn. Thanks so much for the time spent in this part of the day. Mo sọ pé mo fẹ́ ṣe àwọn nǹkan kan tẹ́lẹ̀, but I won't do that again today. I will leave that for another day. There will always be something to talk about. Waris ní it could be a covert and a staged mission. Àbáwọn náà fẹ́ lọ ṣiṣẹ́ ibi kan ni tí gbogbo ẹ̀ dà wò. There will be a lot of conspiracy theory around this attack. The Southeast leaders have not spoken. I've not seen anything from the Biafra side, but we will wait and see. We must also take a good advantage of this to say to the international community again, Nigeria is not safe and it can never be safe. It is time that we let everybody go. Máa pa Wi-Fi orí fóònù kíkọ́ mi má fi wọlé. Mo appreciate time to spend pẹ̀lú wa ní alẹ́ yìí.
Èmi ọmọ yín náà ni. Ẹni tó bá wo eléyìí, program less than 20 minutes, ẹ lọ wo èyí tá a ṣe prior to this, ìyẹn lè máa fi lè understand it. Mo kẹ́yìn tí bàbá mi dáadáa, ẹ ti dọ̀hún. Ọlọ́run á bá wà pẹ̀lú yín. Ọlọ́run á ṣọ́ yín padà láti Canada. Aláàjì dáadáa, ẹ kú tọ́jú. Ẹ bá ń kí àwọn family tẹ́ lọ bá lọ́hùn. That's how far I can go. Appreciate to every one of us, whether we like it or not. Àdúrà tí máa ń gbà lójoojúmọ́ ni pé èyí tó máa dá wàhálà lẹ̀ òun ni kó máa ṣẹlẹ̀. Four people killed in a US convoy is a news that have traveled around the world. Mo gba sórí Twitter báyìí, àwọn blogger àgbààgbà òyìnbó kan tí mo tẹ̀ pàdé rí, wọ́n ti pick ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn mo ṣe sọ fún yín pé tí gbàsgbòs bá ṣẹlẹ̀ Nàìjíríà, within the space of 10 seconds, ó máa lọ round the world. Wá dẹ̀ pé wá sórí round table. Damage máa ṣẹlẹ̀, òkú á sùn, but ọ̀nà á yọ. But a fẹ́ yẹn torí ọmọlúàbí ni wá. Èyí tá a fẹ́ ni pé ká keep the pressure going, which is what we are doing now. Eléyìí ò mú ìbọn dání, kò mú ọ̀bẹ dání, kò mú anything dání, pé ká lára wa lóye, ká gbé yẹ̀wò. Títọ̀tún sọ, títọ̀tún sọ, and we see how it goes. Count down to 29, and already the US convoy was attacked in the southeast. Why southeast? Why not southwest? Why not in the middle of Abuja kó tó dé Anambra? Ta ló fún wọn ní intelligence yẹn? Is it a coincidence? We can never know all these answers. But whatever is happening, kò sí ìtọ́lọ́run ò mọ̀, Ọlọ́run Mùsùlùmí, Ọlọ́run Kìrìsìtẹ́nì, àtọlọ́run tàwọn oníṣẹ̀ṣe. My name is Olami Koiki, and this is how far we're going to go tonight. Thank you so much once again. We're just going to play the anthem and then we're going to close it. Because already, wọ́n yẹ pé sound mi ló ń disturb àwọn tó wà lókè. I keep hearing them moving up and down. So I gotta go now. All right, la máa sùn. Àròlé Odùduwà ní the self-serving career in England are really worried about the Yoruba taking over the government. Definitely. I won't be surprised. Àyà Britain ti ń já. Àwọn ò gbàdúrà kú fún Tinubu, but like I always say, he can't do anything. But for those that still have hope in him, he cannot disregard your views. All right, la máa sùn. Bye for now.